Máa láǹfààní àti oore ọ̀fẹ́ láti máa mú ọ̀kan ọ̀jọ̀kan ìròyìn èyí tí ò lẹ́jà ń bá kàn nínú wá fún yín. Káwọn náà kókó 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 inú ìròyìn ọ̀hún láláì ní fàkókò ṣòfò lábẹ́ bó ṣe lè kó mọ́. Lórí ètò ìdìbò kòmẹ́sì ẹ̀yọ ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Ọ̀ṣun, àwọn ọmọ ìgbìmọ̀ wọ́n jẹ́ kó di mímọ̀ fún Omiṣore wípé kò perégedé, bẹ́ẹ̀ ni kò fi.
Nínú ìwé ìròyìn Vanguard ní ìròyìn eléyìí wà o, níbi tí àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì òṣìṣẹ́ ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà mọ̀ ti sọ̀rọ̀ tiwọn o. Wọ́n ní àwọn ti ṣetán báyìí o láti ṣe ìfẹ̀hónú oníhòòhò lórílẹ̀‐èdè wa Nàìjíríà ló sọ̀rọ̀ ọ̀hún lédè. Ìwé ìròyìn Vanguard ló fà á síta.
Ìjọba ìpínlẹ̀ Èkó ni wọ́n ti gùn lé ìgbésẹ̀ báyìí láti gba àwọn wọléwọlé tí iye wọn tó 370 ó lé ní 300. Ìwé ìròyìn Daily Trust ló tì í jáde.
Punch náà ló Punch eléyìí níbi tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti sọ wípé àwọn ó túbọ̀ ró ètò ààbò lágbára sí i ní ìpínlẹ̀ wa yìí. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ló sọ̀rọ̀ wọlédè. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ síta.
Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn eléyìí náà wà o. Ìjọba ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti ṣàlàyé wípé gbogbo ẹnikẹ́ni yòówù tí ọwọ́ bá tẹ̀ tó ju àwọn ìdọ̀tí sí ojú òpópónà, àwọn ò fi páńpẹ́ ọba mú wọn ni o. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ síta.
Punch náà ló kúkú Punch eléyìí. Àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ẹ̀ka ti ìpínlẹ̀ Kwara ni wọ́n mọ̀ tí ń ṣèkìlọ̀ látàrí bí ìjọba ìpínlẹ̀ Kwara ṣe kùnà láti sanwó àwọn olùkọ́. Wọ́n ní ẹ wò ó, àwọn ògùnlé ìyanṣẹ́lódì o, wọ́n ti ń dúnkokò báyìí. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ síta.
Nínú ìwé ìròyìn Insight Ọ̀yọ́ ni ìròyìn eléyìí fẹjú kẹ̀kẹ́kẹ́ sí o. Àwọn ajínigbé wọ́n jí ọmọ olùṣọ́ àgùntàn kan gbé lọ ní ìlú Ìbàdàn. Ìwé ìròyìn Insight Ọ̀yọ́ ló kọ ìròyìn náà.
Nínú ìwé ìròyìn Daily Post ní ìròyìn eléyìí wà ó, níbi tí ẹni tí ó ti jẹ́ olóyè nínú ẹgbẹ́ òṣèlú PDP, Umar Sani, tí ó mà ti sọ̀rọ̀. Ní ẹni tí wọ́n dá dúró nínú ẹgbẹ́ òṣèlú kan ò tún lè dá ẹlòmíì dúró mọ́. Ẹ̀kíní díẹ̀ tó fi sọ ìròyìn yóò tó. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ síta.
Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn eléyìí ti jáde wá o. Òfin ṣẹ̀ríà ó wà lára nǹkan tó ń fa ìṣekúpa àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì ní orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ẹgbẹ́ kan ni wọ́n fẹ́ fohùn lédè. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ síta.
Ìdí rẹ̀ ò tí mo fi kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP tí mo sì fi ta kọ́sọ́ lọ sínú ẹgbẹ́ òṣèlú míì, abẹnugan lẹ́gbìmọ̀ asòfin ìpínlẹ̀ Rivers ló sọ̀rọ̀ òwúlẹ̀dẹ̀. Daily Post ló post ẹ̀ síta.
Àwọn olórí agbègbè kan ní ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n tọrọ àforíjì lọ́wọ́ igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lórí ìwà àti ọ̀rọ̀ èyí tí kò dára tí wọ́n sọ. A ò rọ́wọ́ yín o. Inside Ọ̀yọ́ ló kọ ìròyìn náà jáde.
Daily Post náà ló post ìròyìn eléyìí ò, níbi tí Wike ti dá Túràkì lóhùn. Ó ní wò ó Túràkì, èmi ò ọmọ ẹgbẹ́ òṣèlú PDP sì ní mí tọkàntọkàn. Ó ní gbogbo àwọn ọ̀rọ̀ tó ń sọ òun ọ̀rọ̀ lásán ni, mo sì jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú PDP tọkàntọkàn. Wike ló dá Túràkì lóhùn bẹ́ẹ̀. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ síta.
Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn eléyìí ti jáde wá o. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n fi páńpẹ́ ọba mọ́ arákùnrin kan tó fi tipátipá jẹ ẹran sóko sí ọmọ ọdún 12. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Àwọn tí wọ́n ń tẹ̀lé àwọn èèyàn pàtàkì tí wọ́n jẹ́ àwọn ẹlẹ́ṣọ́ aláàbò, òun ni àwọn tí ó rí sọ̀rọ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò ní olúùlú iléeṣẹ́ wọn náà mà ti sọ̀rọ̀. Olú iléeṣẹ́ wọn ti sọ̀rọ̀ síta. Wọ́n ní ẹ má tẹ̀lé àwọn èèyàn pàtàkì pẹ̀lú aṣọ ilé o, aṣọ ara. Àwọn tí wọ́n jẹ́ àwọn ọmọ ológun àti àwọn tí wọ́n rí sí ètò ààbò lọ́mọ̀fọ̀rọ̀ ọ̀hún léde ọ̀rọ̀ ọ̀hún, wọ́n sì ń ṣèkìlọ̀. Wọ́n ní ẹ má tẹ̀lé àwọn èèyàn pàtàkì pẹ̀lú aṣọ ara lásán, ẹ wọ aṣọ iṣẹ́ yìí ni o, ká lè mọ àwọn tá a kó gan-an ní pàtó. Ìwé ìròyìn Vanguard ló fà á síta.
Iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n fi páńpẹ́ ọba mú àwọn kọ̀lọ̀rọ̀ sí àdúgbò márùn-ún tí wọ́n jẹ́ agbódegbà àwọn báńdíìtì ní ìpínlẹ̀ Kwara.
Ìwé ìròyìn Punch ló punch ẹ̀ síta.
Iléeṣẹ́ ọlọ́pàá ló má sọ̀rọ̀ látàrí lẹ́yìn ìgbà tí wọ́n jí àwọn akẹ́kọ̀ọ́ kan gbé o káàkiri àwọn ìpínlẹ̀ ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Benue wá ti sọ̀rọ̀. Wọ́n ní àwọn iléèwé tó wà ní ìpínlẹ̀ Benue ni wọ́n wà lábẹ́ ààbò, gẹ́gẹ́ bí wọ́n ṣe fohùn léde. Ìwé ìròyìn Vanguard ló fà á síta.
Àwọn kókó yìí àti kókó míì láwọn máa mú wa sí etí ìgbọ́ ẹ̀yin ènìyàn wa, ẹ̀yin aráalé. À ń kí yín lẹ́ẹ̀kan sí wípé a kó pọ̀pọ̀ ṣìnṣìn òpin ọ̀sẹ̀. Òní ní ṣe ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ 6 oṣù kejìlá ọdún 2025. Láṣẹ Èdùmàrè, ọdún eléyìí kò ní jẹ́ èyí tá a lò mọ́ kẹ́yìn lókè èèpẹ̀. À ń kí yín wípé ẹ kú ìdarapọ̀ mọ́ wa káàkiri ibi yòówù táfẹ́fẹ́ ìkànnì alàlújá tó ń fẹ́ dé fún títí òwúrọ̀ òní. Òní ọjọ́ Àbámẹ́ta, a ó rẹ́yìn ọ̀tá, bẹ́ẹ̀ ni a ó ṣẹ́gun òdì o. Àbá ìṣù ìmọ̀ ọ̀tá lórí ayé wa kò ní jọ. Àbá àti ìráwọn ẹ̀bẹ̀ wa, ìrawọ́raṣẹ̀ tí àwa ń ra sí Elédùmarè, òun ni Ọlọ́run yóò jẹ́ kó di mímúṣẹ, yóò sì wọlé sọ́dọ̀ Ọlọ́run ọba kọ́dá ayé. À ń kí yín láàárọ̀ yìí wípé ẹ tún kó ìdarapọ̀ mọ́ wa. A kú bójú ọjọ́ ṣe rí, a kú àfọmọnìyàn ṣe, ẹ kú gbogbo ìgbà wa. Òní yóò sàn wá sówó, yóò sàn wá sọmọ, yóò sàn wá sí àìkú baálé ọ̀rọ̀. Ire gbogbo yóò sì tó wa lọ́wọ́. Níre níre báyìí là á sọ̀rọ̀ àtàrí, ire ni ojú owó rí, ojú wa yóò máa ríre. Òjòjò kì í ṣòwò kó owó má lè nájà, kòkòkò báyìí lára ọ̀tá le, ara wa yóò máa le, kò ní le nílé takọ tí ara kúrapa máa ń le. Láṣẹ Ọlọ́run aláwùrábí, a ó sì jọ fi àìkú dẹ́gbẹ̀ra. Aya nínú ilé yìí ò ní ìdópò ọ̀sán gangan o. Bẹ́ẹ̀ ni àwọn ọkọ wa wọn ò ní di ẹni àná, àwọn ọmọ wa wọn ò ní di ọmọ àwa lábí láṣẹ Èdùmàrè. Àwọn ìṣẹ̀lẹ̀ ìkọlù lóríṣiríṣi, Ọlọ́run ó bá wa fòpin sí ní orílẹ̀-èdè Nàìjíríà yìí. A sì ní lùgbàdì àṣàṣàmọ̀sí ìkọlù láṣẹ Ọlọ́run aláwùrábí. Ìkànnì yín, ìkànnì wa, ìkànnì Shape 9.1 FM lẹ́ní àǹfààní láti máa gbọ́. Ìlú òkè òlàtàkàn mọ́lẹ̀ sí ní ìjọba ìbílẹ̀ Kájọlà láwà tá a ti ń dún, tá a ti ń kùn, tá a ti ń dún yomuyomu ṣe ti gbogbo ọmọ ẹ̀dá aráyé. Ẹ má yí kúrò lọ́dọ̀ wa. Gbogbo nǹkan tẹ́ ẹ fẹ́ lórí afẹ́fẹ́, ojú kan ní gbogbo ẹ̀ dúró sí. Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ lórúkọ mi, lórúkọ ẹnìkejì mi.
Ẹ̀yára ilé ọmọ kì í kàárọ̀ níbi gbogbo tí ẹ ti ń gbé ìkànnì sí 89.1 FM. Lágbára Ọlọ́run, òní ọjọ́ Àbámẹ́ta, gbogbo àbá rere ta ti dá, Ọlọ́run yóò fi òní mú iṣẹ́ ògbógbò tí ń jẹ́ tọlọ́run. Ẹ wá já máa ṣe é díẹ̀ díẹ̀. Ìnáwó pọ̀ lọ́dún yìí, bọ́dún yìí ṣe ń parí lọ yìí, oríṣiríṣi ìnáwó ló kọlù ìnáwó. Ẹ jẹ́ rọra ṣe o díẹ̀díẹ̀, mọ́ lọ bí ìnáwó náwó kó lọ jí nǹkan kó lónìí. Ìwọ yìí tẹ̀sí sáàfù náà rí pé o ṣe nípìn dọ́gbandọ́gba, mọ́tì torí pé o mọ ìyá kínní kan wá lọ fún lóúnjẹ, kó má fún ẹnì kejì lóúnjẹ kódà o. Ẹ dákun, ẹ jẹ́ ká ṣe gbogbo àwọn èèyàn ní ìbí òjùbí níbi ètò ìnáwó gbogbo àwọn tí wọ́n bá fi ṣe aláàtò. Lágbára Ọlọ́run, Ọlọ́run ọba yóò máa wà pẹ̀lú wa. Ìtura Olúwa ọmọ Adéníjì òun náà lórúkọ tèmi. Yára lé àkìyín káàbọ̀ sórí ètò Àjímúná fún ti àárọ̀ yìí. Ẹ máa bá wa kálọ.
Tó ẹ máa bá wa ká lọ ní ọ̀rọ̀ ọ̀hún ni ò bá lẹ́jọ́ nú. Káwọnú ìròyìn ọ̀hún ló ní kẹ́ríkẹ́rí kẹ́ńkẹ́ lónírà bájìgàn lóní rẹ̀gẹ̀dẹ̀ fìyìn nínú ìwé ìròyìn Daily Trust ní ìròyìn eléyìí ló fẹjú kẹ̀kẹ́kẹ́ sí o. Àwọn ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ti jẹ́ kó di mímọ̀ wípé Omiṣore kò perégedé, bẹ́ẹ̀ ni kò fi gbọ̀rọ̀ jẹ́ka. Wọ́n sì jáwé lọ́jọ́kọ̀ jẹ́ fún un láti má lè kópa níbi ètò ìdìbò kò mẹ́sì ọ̀yọ́ nínú ẹgbẹ́ òṣèlú APC ọ̀hún. Gẹ́gẹ́ bí ètò ìdìbò abẹ́nú ẹgbẹ́ òṣèlú APC bó ṣe ń kànlẹ̀kùn gbẹ̀gbẹ̀gbẹ̀, èyí tí yóò sì wáyé ní ọjọ́ 13 oṣù kejìlá tí a wà yìí ọdún 2025, títà porogan àti píperégedé láti díje àti láti kópa nínú ètò ìdìbò abẹ́lé ẹgbẹ́ òṣèlú APC ọ̀hún, wọ́n ń ṣe àwọn àyẹ̀wò fún àwọn tó ní lọ́kàn láti du ipò gómìnà. Ṣùgbọ́n kó tó di wípé wọ́n ó tẹ̀ka dipò gómìnà, wọ́n ó kọ́kọ́ ṣe ètò ìdìbò kò mẹ́sì ọ̀yọ́ wípé àwọn wo ni wọ́n jọ fẹsẹ̀ wọn ṣẹ̀ níbi ètò ìdìbò náà. Lára àwọn tí wọ́n sọ wípé wọn ò perégedé, wọn ò fi gbọ̀rọ̀ jẹ́ka níbẹ̀ láti rí Ìyànlá Omiṣore àti àwọn ènìyàn mẹ́fà míì tí wọ́n ní lọ́kàn láti díje. Lára àwọn ẹni náà láti rí Omiṣore àti Babátúndé Ọ̀rálùsì, Oyètúndé Babayẹmí, Dókítà Akin Ògúnbíyì pẹ̀lú Alábí Adégòkè, Rasheed Òkìkí àti Babájídé Ọmọwúrarẹ̀. Nínú àwọn ènìyàn méjì tó jẹ́ pé wọ́n perégedé, wọ́n fi gbọ̀rọ̀ jẹ́ka tí wọ́n ó jọ tàpóró gan níbi ètò ìdìbò abẹ́lé ẹgbẹ́ òṣèlú APC ọ̀hún, lára ẹni àkọ́kọ́ láti rí Mulikat Abiola Jimoh pẹ̀lú Munirudeen Bọ́lá Oyèbámijí. Àwọn ènìyàn méjèèjì yìí, àwọn ni àwọn ènìyàn wọn ni wọ́n tò lẹ́yìn wọn ní ọjọ́ 13 oṣù kejìlá ọdún 2025 tí a wà yìí. Àtẹ̀jáde yìí ló jáde láti ọwọ́ àwọn ọmọ ìgbìmọ̀ olùṣe àyẹ̀wò ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ìwé ìròyìn Daily Trust ló ti ìròyìn náà jáde, ẹlẹ́mùkẹ́ yẹ̀wò níbẹ̀.
Àgbáríjọpọ̀ gbogbo ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì lórílẹ̀‐èdè wa Nàìjíríà ni wọ́n mọ̀ tí ń pìyàmọ̀ èrò láti gùn láti ṣe ìwọ́de oníhòòhò káàkiri lórílẹ̀‐èdè wa Nàìjíríà yìí. Àwọn àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì lábẹ́ ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè wa Nàìjíríà ló ti pinnu láti ṣe ìfẹ̀hónúhàn oníhòòhò wọn ní, tó sì jẹ́ wípé àwọn oníròyìn ó máa gbé àwọn báyìí o, látàrí àwọn owó tó yẹ kí wọ́n san fún àwọn ọmọ ẹgbẹ́ àwọn tí wọn ò san, àti àfikún owó síwájú tó yẹ kí wọ́n san o, àti gbogbo àwọn owó àjẹmọ́nú kọ̀ọ̀kan eléyìí tí àwọn ti jọ ní àdéhùn rẹ̀, wọ́n ní tí wọn ò san. Ẹni tí í ṣe alága fún àwọn ẹgbẹ́ ọ̀hún, alága àpapọ̀, Ọ̀gbẹ́ni Mukaila, òun ló sọ̀rọ̀ yìí di mímọ̀ nínú àtẹ̀jáde kan tó fi léde nílùú Èkó ní àná ọjọ́ Ẹtì. Níbẹ̀ ni Mukaila tó ti ń sọ wípé gẹ́gẹ́ bí alága fún àjọ ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì lórílẹ̀‐èdè wa Nàìjíríà, NIPOST chapter, níbẹ̀ ni ó ti sọ wípé ìfẹ̀hónúhàn ọ̀hún ni wọ́n ti pìyàmọ́ wípé yóò wáyé ní ọjọ́ 8 oṣù kejìlá ọdún tí a wà yìí gangan o. Wọ́n ní àyàfi tí ìjọba àpapọ̀ tí wọ́n bá rí i wípé ìgbésẹ̀ tá fẹ́ gbé yìí yóò máa yọ àwọn lọ́wọ́, tí wọ́n wá wò pé kí ó tó di ìgbà wọ́n káwọn san owó tí ó yẹ kí wọ́n san tí ṣe 32,000, wọ́n ní owó ọ̀hún tó yẹ kí wọ́n san o, gẹ́gẹ́ bí owó òṣìṣẹ́ fẹ̀yìntì àwọn, tí wọ́n sì sọ wípé àti owó àwọn àjẹmọ́nú àwọn kan tí wọ́n pè ní 25,000 ni wọ́n pe owó ọ̀hún, ni wọ́n ní owó tó yẹ kí wọ́n san o fún àwọn tí wọ́n sì ti jọ buwọ́lù, tí wọ́n ti sọ ọ̀rọ̀ àdéhùn láti ọdún 2023. Wọ́n ní ṣùgbọ́n ìjọba ọ̀mọ̀ sanwó ọ̀hún o. Wọ́n ní àwọn ń sọ ò fún iléeṣẹ́ eléyìí tó ń rí sí sísanwó àti tó ń ṣe ìṣirò gbogbo àpapọ̀ owó. Wọ́n ní àwọn òṣìṣẹ́ ìjọba, òṣìṣẹ́ fẹ̀yìntì á jáde, á túyáyá túyáyá ni o, á sì wá jà fún ẹ̀tọ́ wa, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí wọ́n sọ. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, wọ́n ní ẹ wò ó, àwọn ibi tí ìwọ́de ọ̀hún ó ti bẹ̀rẹ̀, ìlú Àbújá, ìlú Èkó àti àwọn ìpínlẹ̀ míì dondo báyìí ni wọ́n ti bẹ̀rẹ̀ ìfẹ̀hónúhàn ọ̀hún. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ wípé ṣé wá rí o, níbi tá a ti ẹ̀kan lẹ̀ dúró sí gan-an bá a bá ti ṣe ìfẹ̀hónúhàn ọ̀hún, wọ́n ní iléeṣẹ́ àwọn tó ń ṣe àtò fún àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì lórílẹ̀‐èdè wa Nàìjíríà o àti iléeṣẹ́ amóhùnmáwòrán Nigeria Television Authority Station, NTA, wọ́n ní kódà iwájú gbogbo àwọn NTA tó jẹ́ ti àwọn iléèwé ìgbóhùnsáfẹ́fẹ́ ti ìjọba, wọ́n ní ibẹ̀ gan báyìí làwọn lọ tò sí o. Wọ́n ní wọ́n gbọ́dọ̀ rí wa kí wọ́n rí àwọn egbò tá à ń gbé sí abẹ́ aṣọ o, àwọn nǹkan tá à ń faṣọ bò. Wọ́n ní àwọn ó tẹ̀ wájú níbi ìwọ́de oníhòòhò gólótógólótó. Bí a ṣe wáyé náà láṣẹ jáde o, àtọkùnrin àtobìn. Wọ́n ní ohun tó lè má jẹ́ á ṣe ìfẹ̀hónúhàn yìí òun ni wípé bí a bá rí owó ọ̀hún tí wọ́n ti yẹ kí wọ́n san fún wa o, eléyìí ti ṣe ₦32,000 àti owó ₦25,000 fún odidi oṣù 6. Wọ́n ní ẹ wò, bí wọ́n bá san eléyìí, ẹ sọ pé ó ti lọ o, ó ti lọ. Àwa gbogbo àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì á jáde o, á sì wá jà fún ẹ̀tọ́ wa. Wọ́n ní àwọn ò ní gbà o, àwọn ò sì ní gbà. Ìwọ́de oníhòòhò làwọn ò ṣe o. Àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì lábẹ́ ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, àwọn náà ti sọ̀rọ̀ lóde. Wọ́n ní ìfẹ̀hónúhàn oníhòòhò làwọn ò ṣe o ní ọjọ́ 8 oṣù kejìlá tí a wà yìí. Ìwé ìròyìn Vanguard ló fà á síta, ẹlọ́mùkẹ́sẹ̀rí ẹ̀ níbẹ̀.
Kì sọ fún wọn pé wọ́n má ṣe o.
Ọ̀nà làwọn ń bẹ̀ wọ́n náà ni. Ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ń bẹ̀ yín ni o.
Mọ́ jẹ́ ojú àwọn èèyàn kó fáírọ́ọ̀sì o.
Ẹ má jẹ́ ẹ ṣàánú. Tẹ́tí fi bí gbogbo wa yìí, ẹ wá lọ́wọ́ ló fi.
Ẹ dákun, ẹ dákun, ẹ mọ́ ṣe o.
Ẹ̀bẹ̀ là ń bẹ̀ yín. Ebi ẹ bá ní kẹ́ ṣe bínú ṣe bí yín tó.
Ọjọ́ Monday lọ́jọ́ kẹjọ o.
Monday ni. Monday wọ́n fẹ́ ṣe, tí wọ́n bá sì rí ṣe bẹ́ẹ̀ ní Monday, wọ́n ti bọ́jọ́ ọ̀sẹ̀ oúnjẹ ní. Torí ẹ dákun.
Ẹ dákun, ẹ̀yin ìyá o.
Ẹ̀yin bàbá o.
Ẹ̀yin ìyá, ẹ mọ́ ṣe o.
Ẹ̀yin bàbá abẹ yìí o.
Fífíkì ọmọ pé ìwọ obìnrin, aṣojú àwọn obìnrin, ọ̀ya.
Ẹ̀yin ìyá mi lé, ẹ̀yin òṣìṣẹ́ fẹ̀yìntì lóbìnrin tẹ́ wà lábẹ́ ìjọba àpapọ̀, mo mọ̀ ń bẹ̀ yín ni, mo ń jẹ̀bùrẹ́ àwọn olùgbẹ́bẹ̀ o. Ẹ̀yin ìyá, ẹ wò, ẹ mọ̀ ṣe bẹ́ẹ̀ ṣe ti gbọ́? Ẹ wò, kùdùsì ń rè ẹ gbà.
Ẹ kíjọba náà ó ṣe nǹkan tó ń fẹ́.
Ìjọba ó ṣe é, wọ́n ti àwọn náà ti ní báwọn bá ti ní tó ó sì mọ́ pálásì tó dún, tó bá dún lórí fóònù, ó yàtọ̀ sí.
Ẹ bá láti ọba wa dùn gan báyìí, òní a ti wà ní weekend.
Ẹ dákun.
Àwọn òṣìṣẹ́ báńkì wọn yé lọ bí iṣẹ́ weekend, ó di Monday náà.
Ẹ fún wọn Monday nìkan.
Ẹ dákun, ẹ mọ̀ ṣe o. Àtẹ̀yìn ọkùnrin náà, ẹ mọ̀ ṣe golonto.
Kọ́lọ́n kó ṣàánú wa Nàìjíríà.
Tó nínú ìwé ìròyìn Daily Trust ní ìròyìn eléyìí ló fẹjú kẹ̀kẹ́kẹ́ ṣe o. Ìjọba ìpínlẹ̀ Èkó ni wọ́n ti gùn lé ìgbésẹ̀ láti gba àwọn wọléwọlé tí iye wọn tó 387 ó tún lé ní 80 o. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, àwọn aláṣẹ ìjọba ìpínlẹ̀ Èkó ni wọ́n ti jẹ́ kó di mímọ̀ nínú àtẹ̀jáde èyí tí wọ́n fi síta wípé àwọn ti gùn lé ìgbésẹ̀ báyìí láti gba àwọn òṣìṣẹ́ elétò ìlera, ìyẹn environmental health officer tí Yorùbá ń pè ní wọléwọlé, tí iye wọn tó 387. Nínú ọ̀rọ̀ náà ni wọ́n ti jẹ́ kó di mímọ̀ wípé ó ṣe kókó bí irú àsìkò yìí láti gba àwọn òṣìṣẹ́ ọ̀hún, èyí tí èdè Yorùbá ń pè ní wọléwọlé, tí àwọn ẹ̀yà Ìgbò tí wọ́n ń pè ní Nwaole Ala, pẹ̀lú àwọn èdè Haúsá tí wọ́n ń pè ní Dubagari. Nínú ọ̀rọ̀ rẹ̀, wọ́n jẹ́ kó di mímọ̀ wípé àsìkò tá a wà yìí, ó yẹ kí àwọn gba òṣìṣẹ́ wọléwọlé èyí tó pọ̀ rẹpẹtẹ tí yóò káàkiri kọ̀rọ̀kọ́ńdò ìpínlẹ̀ Èkó láti fọ ìpínlẹ̀ náà mọ́. Nínú ọ̀rọ̀ tí adarí àgbà àti ọ̀gá àgbà fún àwọn àjọ náà tó fi síta, Dókítà Múyìwá Gbádégẹṣin, ó gbé ọ̀rọ̀ náà síta nígbà tó ń bá àwọn oníwèé ìròyìn sọ̀rọ̀ ní ìlú Èkó. Ó jẹ́ kó di mímọ̀ wípé ìjọba ìpínlẹ̀ Èkó lábẹ́ gómìnà Babájídé Sanwó-Olú ó ti buwọ́ lu ọ̀rọ̀ náà láti gba àwọn òṣìṣẹ́ wọléwọlé, láti gbà wọ́n sí iṣẹ́ o. Ó ní ètò ìgbanisíṣẹ́ ọ̀hún òun ni yóò sì gbìnàyà ní oṣù kínní ọdún 2026 tí a wà yìí. Ó wá ṣàlàyé pé ní kété tí àwọn bá ti gba òṣìṣẹ́ náà làwọn ó pín wọn káàkiri ìjọba ìbílẹ̀ tó so ìpínlẹ̀ Èkó papọ̀ láti fọ ìlú ọ̀hún mọ́. Wọ́n máa wọlé wò, wọ́n máa wo ilé ìtajà, wọ́n máa wo gbogbo ibi tó yẹ, gbogbo àwọn abẹ́ abẹ́ kínní ni wọ́n máa yẹ̀wò káàkiri. Ìwé ìròyìn Daily Trust ló tì í jáde, ẹlẹ́mu kẹyẹ̀wò níbẹ̀.
Ó nígbà kan tí àwọn wọléwọlé máa ń ṣiṣẹ́, tí wọ́n ń ṣiṣẹ́ ńgbà yẹn, gbogbo ilé, gbogbo àwọn ẹ̀rọ tí àwọn Àwọn tí ń lọ ta wọn tó bá mú ẹlòmíì, wọ́n gbé ẹ̀rọ ata rẹ̀ lọ ilé iṣẹ́ wọn, ibẹ̀ ni ó ti lọ gbà á.
gbogbo ilé ìtajà.
Nígbà yẹn àwọn èèyàn ń ṣe ìmọ́tótó. Èmi láìkì ìgbésẹ̀ tíjọba ìpínlẹ̀ Èkó gbé.
Kí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ náà gbé.
Kí ìjọba ìpínlẹ̀ tẹ́ bá dé àwọn ilé ìjọba, àwọn ibi tí àwọn wọléwọlé wa wà, bí kẹ́ bá yàn méjì, bí kẹ́ bá yàn kan, kò sí àwọn tí ó jáde lọ sí ìfẹ́ àwọn èèyàn níta kan lọ yẹ̀ wọ́n wò wípé iṣẹ́ yìí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí ó da. Ẹ dákun, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ á tún fi àsìkò yìí rọ̀ yín.
Níbi tí ẹlòmíín ta ń jẹ báyìí, kọ́tà kọ́tà tó ti dọ̀tí
yóò máa rùn níwájú, kò sì da. Ẹ dákun, ẹ̀yin wọléwọlé ní ìlú Òkè O àti ní agbègbè Òkè Ògùn àti ní ìpínlẹ̀ Ọ̀yọ́, à ń bẹ̀ yín, gbogbo ẹ̀yin tí ẹ bá dé, ẹ̀yin alẹ́nu lọ́rọ̀ pàṣẹ bá wa ṣiṣẹ́ sí i, torí ó ti láwọn ìgbà kan tí mo fẹ́ gbé àwọn wọléwọlé wá sórí ètò yìí gan, sórí ètò ìlera rẹ tá a máa ń ṣe níbi ọ̀sán ọjọ́ Àbámẹ́ta yìí, àrà àwọn èèyàn gbé wá, wọ́n á ní kò sáwọn èèyàn ní ilé iṣẹ́, bí èèyàn méjì ló bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Dákun, ṣé èèyàn méjì tí ó dìpò mú yóò tún máa jáde sọ pé òun fẹ́ ṣe sensitization fáwọn èèyàn, àbí wọ́n fẹ́ lọ ṣe àyẹ̀wò? Ẹ dákun, ìjọba, àárọ̀ yìí ni o. Nínú ìwé ìròyìn Vanguard, òun náà ni ìròyìn eléyìí wà o, níbi tí iléeṣẹ́ ọlọ́pàá tí.
Wọ́n ti sọ̀rọ̀ wípé ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé àwọn ènìyàn pàtàkì pẹ̀lú aṣọ lé àbí aṣọ iṣẹ́, wọ́n ní ẹ wò ó, gbogbo yín, ìkìlọ̀ là ń ṣe fún yín báyìí o, wípé kí ẹ padà sẹ́nu iṣẹ́ yín o, ká sì má ṣe rí ẹni tí ó máa tẹ̀lé àwọn VIPs, ìyẹn àwọn ènìyàn pàtàkì pàtàkì, àwọn èèkàn láwùjọ. Gẹ́gẹ́ bí olú iléeṣẹ́ àwọn ọlọ́pàá bí ó ṣe fi ohùn léde wípé ní báyìí iṣẹ́ ìwádìí àti wípé wọ́n máa mú gbogbo àwọn tí wọ́n bá jẹ́ ọmọ iléeṣẹ́ ọlọ́pàá eléyìí tó jẹ́ wípé wọ́n ń tẹ̀lé àwọn ènìyàn pàtàkì, àwọn èèkàn láàrin ìlú, bóyá nínú aṣọ ilé ni o àbí nínú aṣọ iṣẹ́, láì gba àṣẹ bó ti yẹ kí wọ́n gbà á, wọ́n ní mímú ni wọ́n máa mú wọn báyìí. Gẹ́gẹ́ bí àwọn iléeṣẹ́ ọlọ́pàá wọ́n ṣe fi ohùn léde, ìkìlọ̀ ọ̀hún ló wà nínú ọ̀rọ̀ kan eléyìí tí amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì sí ẹni tí ṣe iléeṣẹ́ ọlọ́pàá bí ó ṣe fi léde ní olú ìlú àwọn ọlọ́pàá, olú iléeṣẹ́ àwọn ọlọ́pàá tó wà nílùú Àbújá, AG Protect FHQ, òun ló fi ọ̀rọ̀ ọ̀hún léde sí gbogbo àwọn iléeṣẹ́ ọlọ́pàá ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ọ̀hún tí wọ́n buwọ́lù tí wọ́n sì kọ àmì ìdánimọ̀ ọ̀rọ̀ ọ̀hún pé 4001/DOPS/SPU/FHQ/ABJ/volume 220, tí wọ́n sì sọ wípé gẹ́gẹ́ bí àṣẹ ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà wípé gbogbo àwọn ọlọ́pàá tó bá ń tẹ̀lé àwọn ènìyàn pàtàkì àbí àwọn èèkàn báyìí, wọ́n ní kí gbogbo wọn yẹ̀bá o, torí wípé ẹ wò ó, ó ti di òfin báyìí. Iṣẹ́ sì mọ̀ pé ìlú tí ò sí òfin, ẹ̀ṣẹ̀ ò sí ń bẹ̀ o. Ṣùgbọ́n ní kété tí òfin bá ti bẹ̀rẹ̀ báyìí, ẹ ti mọ̀ pé ìjìyà abẹ gọbọyì òun ni ọ̀rọ̀ ọ̀hún. Gẹ́gẹ́ bí àwọn olú iléeṣẹ́ ọlọ́pàá ṣe fi ọ̀rọ̀ ọ̀hún léde, wọ́n ní báyìí ọlọ́pàá kankan kò gbọ́dọ̀ tẹ̀lé àwọn ènìyàn pàtàkì mọ́. Wọ́n ní bóyá nínú aṣọ lé o àbí nínú aṣọ iṣẹ́. Wọ́n ní gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ó wá láti ọ̀dọ̀ ààrẹ Bọ́lá Tinubu wípé ẹnikẹ́ni o tí ó bá fẹ́ tẹ̀, tí ó bá nílò àwọn ẹ̀ṣọ́ aláàbò tí ó máa ṣọ́ kiri o, wọ́n ní kí ó ta kọ́sọ́ lọ sí ọ̀dọ̀ àwọn àjọ Civil Defence àbí àwọn àjọ NSCDC. Wọ́n ní kí ó lọ bá wọn sọ̀rọ̀, kí ó sì gba ìwé, kí ó gba ìmọ̀ràn látọ̀dọ̀ wọn o, àbí kí ó gba àwọn ọlọ́pàá láti ọ̀dọ̀ wọn pé ṣùgbọ́n o, àwọn ọlọ́pàá gangan báyìí, wọ́n ní ẹnikẹ́ni tí wọ́n bá ti mú tó ń tẹ̀lé àwọn ènìyàn pàtàkì lẹ́yìn, wọ́n ní bóyá ọwọ́ṣọ lẹ́ni o àbọ̀ ọwọ́ṣọ iṣẹ́, sọ pé you are gone. Wọ́n sì ní ìjìyà táwọn fi jẹ wọ́n, àwọn ìjìyà eléyìí tó jẹ́ wípé yóò lágbára tó pọ̀ gan-an ni o. Ẹ̀yin fẹ́ ṣèrè lọ sínú ìwé ìròyìn Vanguard kẹlọ́mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn eléyìí ti jáde wá o. Ìjọba ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti ń fi ewé ọ̀mọ́ mọ́ gbogbo àwọn ènìyàn ní ìpínlẹ̀ náà létí wípé ẹ ṣọ́ra o, ẹnikẹ́ni tí ọwọ́ bá tẹ̀ tó bá ń ju ìdọ̀tí tàbí tó ń da ilẹ̀ sí ojú òpópónà ní ìpínlẹ̀ Ògùn, tí ọwọ́ àwọn bá tẹ̀ ẹ́, yóò fi ojú kíyàn ọbẹ̀ tó láta, yóò sì jó lamba pa ní iwájú òfin. Ìjọba ìpínlẹ̀ Ògùn lánàá ọjọ́ Ẹtì ni wọ́n fi ewé ọ̀mọ́ àti ọ̀rọ̀ ìkìlọ̀ yìí ni wọ́n fi síta o, láti jẹ́ kí àwọn ènìyàn ìlú mọ̀ wípé ìlú tí ò sófin, ẹ̀ṣẹ̀ ò sí ń bẹ̀ o, àti wípé ó ti dòfin, ó sì ti di èèwọ̀ báyìí fún gbogbo àwọn ènìyàn ní tìbútòrò ìpínlẹ̀ náà láti máa da ilẹ̀ tàbí ju ìdọ̀tí sí ojú pópó tàbí sí ẹsẹ̀ títì. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wí nínú ọ̀rọ̀ kan tí kọmíṣánná fún ọ̀rọ̀ àyíká ní ìpínlẹ̀ náà tó fi síta, Ọ̀gbẹ́ni Ọlá Ọ̀rẹ́sànyà, òun ló jẹ́ kí ọ̀rọ̀ náà kó di mímọ̀, tó sì ṣàlàyé wípé òun gbé ọ̀rọ̀ yìí jáde pẹ̀lú ìfọwọ́sowọ́papọ̀ àwọn alẹ́nulọ́rọ̀ àti àwọn ọmọ ìgbìmọ̀ àgbà fún gómìnà àti ìjọba ìpínlẹ̀ náà nínú ìpàdé ẹlẹ́ẹ̀kẹrin èyí tí wọ́n ṣe ní Ọjọ́bọ̀. Gẹ́gẹ́ bó ṣe wí, ó ní ìpàdé náà ló wáyé ní gbọ̀ngàn ńlá kan tí wọ́n ń pe orúkọ gbọ̀ngàn ọ̀hún ní Obas Complex, èyí tó wà ní Òkè Mọ́sàn ní ìlú Abẹ́òkúta. Ó ṣàlàyé nígbà tó ń bá àwọn oníwèé ìròyìn sọ̀rọ̀ ní wípé ẹnikẹ́ni tọ́wọ́ bá tẹ̀ báyìí tó bá da ilẹ̀ sí ojú òpópónà tàbí ó da ilẹ̀ sí ojú pópó tàbí ó da ilẹ̀ sí ẹsẹ̀ títì, olúwa rẹ̀ yóò fi mú kíyàn ọbẹ̀ tó láta, yóò sì fi imú dánrin òfin, kódà yóò tún jó lamba pa ní iwájú òfin. Ó wá ń rọ gbogbo àwọn ènìyàn ìlú wípé kí wọ́n fi ọwọ́ sowọ́ papọ̀ o, pàápàá jùlọ àwọn ènìyàn tí ilé wọn súnmọ́ ojú pópó, kí wọ́n má lo àǹfààní yìí láti máa da ilẹ̀ sí ojú títì, nítorí wípé ojú títì ìjọba kì í ṣe ibi tá a máa dalẹ̀ sí.
Ìwé ìròyìn Punch ló punch ẹ̀ jáde, ẹ lè mú kẹyẹ̀ wò níbẹ̀. Jẹ́ ká lọ sí ẹ̀ka ìkéde àti ìpolówó ọjà wa báyìí. Ìgbà tá a bá padà dé, Adésínà, a ó máa tẹ̀síwájú o. Ẹ kó kalẹ̀. Ṣé o ní nǹkan tó fẹ́ play tẹ́lẹ̀?
Èmi ní ó ní sẹ́kọ̀ọ́ tí mo send sí tí ó jẹ́ pé ní.
Ok, inside Ajémọ́ná Saturday. Ok.
Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Ìjọ Word of the King Evangelical Ministry, aka King Glory Revival Mission International, Kilometre 3, Alaketu Estate, opposite Ológun Ebi House, Ìṣẹ́milé Road, Òkè Ọ̀yọ́ State, ṣàgbékalẹ̀ ìdánilẹ́kọ̀ọ́ ọlọ́jọ́ kan tí ó dá lórí ìdánilẹ́kọ̀ọ́ pàtàkì, ààwẹ̀ àti àdúrà ìwòsàn àti ìtúsílẹ̀ fún gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run tó máa ń kéde ìrere Olúwa láàárọ̀ kùtùkùtù.
Kò sí live o.
Ètò náà ni yóò wáyé ní ọjọ́ 6 oṣù kejìlá ọdún 2025 ní déédéé agogo 10 òwúrọ̀ sí aago 2 ọ̀sán gẹ́rẹ́gẹ́. Gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run ni a pè láti wá bá wa gbàdúrà fún àwọn ènìyàn wọ̀nyí. Ààbò Ọlọ́run yóò dájú lórí wa o, àmín. Ẹ ṣé púpọ̀, Jésù lolúwa.
Wọ́n fi ń tó gbogbo àwọn ènìyàn ìlú Òkèhò àti agbègbè rẹ̀ létí wípé ètò ẹ̀dínwó ra mẹ́ta kó gbà kan ó sì ń lọ ní iléeṣẹ́ àwọn fún gbogbo àwọn ènìyàn tí wọ́n bá fẹ́ ra solar street light. Solar street light òun ni ra mẹ́ta kó gbà kan lọ́fẹ̀ẹ́. Kò sì sí bí solar street light ọ̀hún bí owó rẹ̀ bó ṣe gbẹ́nu sókè sí, ó gba ọ̀kan lọ́fẹ̀ẹ́ tó sì máa gbé e lọ lé. Iléeṣẹ́ Solar King wọ́n ń rọ gbogbo àwọn ènìyàn ìlú Òkèhò àti agbègbè rẹ̀ wípé ẹ tú kẹ̀tíkẹ̀tí kẹ́ ẹ wá ra solar ní iléeṣẹ́ wọn. Oríṣiríṣi ọ̀kan ọ̀jọ̀kan solar òun ló wà ní iléeṣẹ́ wọn, bíi solar fan, solar street light, solar èyí tó ń lo gílòòbù 6 àti èyí tó ń lo oríṣiríṣi solar tó ń lo oríṣiríṣi gílòòbù, àwọn solar bàǹtìbàǹtì tó lè gbé ilé ńlá, tó lè gbé iléeṣẹ́ àti ilé ìtajà lóṣodo sí iléeṣẹ́ Solar King. Ẹ̀yin náà ẹ tú kẹ̀tíkẹ̀tí kẹ́ ẹ wá ra solar ní iléeṣẹ́ wọn. Bóyá ẹ̀yin wà ládùúgbò, ẹ lè dì mọ́ra yín kẹ́ ẹ ra solar street light mẹ́ta kẹ́ ẹ sì tún gba ọ̀kan lọ́fẹ̀ẹ́. Ẹ wá gbọ́ o, òníyà àti ọ̀la ní ẹ̀dínwó ra mẹ́ta kó gbà kan ní iléeṣẹ́ Solar King ní ó tẹnu bọ́pọ̀. Iléeṣẹ́ Solar King wọ́n wà ní ìlú Òkèhò ní ẹ̀gbẹ́ Nasfat Hospital ní àdúgbò Kúbe ní ìlú Òkèhò. Ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ yìí ló já sí olú iléeṣẹ́ wọn, 07062. Solar King ló wí pé iná ó dìrọ̀rùn níléeṣẹ́ Solar King.
Ẹ tẹ́tí sí ìkíni pàtàkì yìí ní orúkọ Ìṣẹ́yìn, Ìbàdàn, Abẹ́òkúta, Ìgànná, Ìlérò, Ayétòrò àti ìlú Òkè-Òò pẹ̀lú gbogbo ibi tí àwọn a lè dárúkọ nínú ìkíni yìí. Bákan náà ni wọ́n dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n péjú pésẹ̀ láti má jẹ́ kí ọ̀fọ́n kankan kó fìrùnà gbá. Olùkéde, Alhaji Wasiu Arula, aláṣẹ àti olùdarí Megatop Hotel and Suites ló ń kéde.
Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Iléeṣẹ́ Ralac Ventures wọ́n ń lo àsìkò yìí láti fi tó gbogbo àwọn ènìyàn ìlú Ìṣẹ́yìn àti agbègbè rẹ̀ létí wípé àwọn ti wà ní ìlú Ìṣẹ́yìn Òrò báyìí fún gbogbo àwọn ènìyàn ìlú Ìṣẹ́yìn àti agbègbè rẹ̀ tó fẹ́ ṣe àmúlò máṣíìnì tuntun ìgbàlódé èyí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé wọlé láti ìlú òyìnbó. Máṣíìnì yìí, iṣẹ́ tó ń ṣe ni láti na kàṣán apá, kàṣán ẹsẹ̀ tàbí kí àyè kan kó máa faniṣo nínú àgọ́ ara. Àwọn ènìyàn ìlú tí wọ́n ń lo máṣíìnì yìí, wọ́n ti mọ̀ bó ṣe ń ṣiṣẹ́ sí. Iléeṣẹ́ Ralac Ventures wọ́n wà fi ń tó ẹ̀yin ènìyàn tẹ̀ tí ì lo máṣíìnì yìí létí wípé ẹ̀yin náà kẹ́ wá ṣàmúlò máṣíìnì yìí, kẹ́ ẹ mọ̀ bí ó ṣe múnádóko sí. Olú iléeṣẹ́ Ralac Ventures ó wà ní ìlú Ìṣẹ́yìn ní ìyànà ojú bàbá lókè ayọ̀. Bẹ́ẹ̀ ni iléeṣẹ́ Ralac Ventures wọ́n tó fi ń tó wa létí wípé gbogbo àwa tí a fẹ́ ra oògùn tó ń jáde ní iléeṣẹ́ àwọn, ẹ̀ka iléeṣẹ́ àwọn tó wà ní ìlú Òkè ò, ilẹ̀kùn rẹ̀ sì ṣe kalẹ̀ gbayawo. Bẹ́ẹ̀ ni ẹ̀ka iléeṣẹ́ wọn tó wà ní ìlú Àgọ́ Ààrẹ, àwọn òṣìṣẹ́ wọn ó wà níbẹ̀ Fún gbogbo àwọn ènìyàn tó bá fẹ́ ra oògùn tó ń jáde ní iléeṣẹ́ wọn. Wọ́n ní ẹni tó bá fẹ́ ṣe àyẹ̀wò máṣíìnì yìí kó má jẹun tó wúwo láàárọ̀, kó sì fi wá láti wá ṣe àyẹ̀wò yìí. Olúléeṣẹ́ Ralac Ventures ó wà ní ìlú Ìṣẹ́yìn ní ìyànà ojú bàbá lókè ayọ̀. Ẹ̀ka iléeṣẹ́ wọn títí ìlú Òkè Ò ó wà ní ẹ̀gbẹ́ gáràjì ìlú Ìṣẹ́yìn èyí tó wà ní ìlú Òkè Ò nílé bàbá Akíntọ́lá ní ìlú Òkè Ò. Ẹ̀ka iléeṣẹ́ wọn ó sì wà ní ẹ̀gbẹ́ gáràjì ìlú Àgọ́ Ààrẹ ní Àgọ́ Ààrẹ. Ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ yìí ló já sí olú iléeṣẹ́ wọn: 09027249106, 09027249106 tàbí 09063822370, 09063822370. Ẹ tẹ́tí sí ìkíni pàtàkì yìí. Àgbáríjọpọ̀ ìdílé Máyẹ̀ Òkè Ẹ̀ṣọ́ Ayétòrò Òkè wọ́n ń lo àsìkò yìí láti dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ẹni bí ẹni, àwọn ènìyàn bí ènìyàn, àwọn òjìká gògòrò tí ò jẹ́ kí aṣọ kó jábọ́ lọ́rùn ẹni. Ṣebí ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó ríni tó májú. Ìdí rèé o tí ìdílé Máyẹ̀ Òkè Ẹ̀ṣọ́ Ayétòrò Òkè wọ́n fi ń kí gbogbo àwọn ènìyàn tó wá síbi ètò ìsìnkú màmá Modern in Israel Elizabeth Ìyábọ̀dé Àlàbọ̀ Babátúndé. Wọ́n kí kábíyèsí Bájígan títí Ìlàjì Òkè, kábíyèsí Gẹ̀gùn títí Ayétòrò Òkè àti gbogbo àwọn olóyè wọn. Wọ́n kí gbogbo àwọn ọmọ ilé Máyẹ̀ Ayétòrò Òkè, gbogbo ọmọ ilé Elédè Ìlàjì Òkè, àwọn ẹbí láti ìlú gbogbo àti àwọn ará, ọ̀rẹ́ àti ojúlùmọ̀ láti ìjọba ìbílẹ̀ mẹ́wẹ̀ẹ̀wá tó wà ní agbègbè Òkè Ògùn pẹ̀lú gbogbo àwọn àna wa àti àwọn ìjọ CNS Church Orísun Ìbùkún Ajẹ́lànwá Òkè O àti gbogbo àwọn ìjọ Kérúbù àti Séráfù ní ìjọba ìbílẹ̀ Kájọlà àti Ìwájọwà. Arúgbó ni gbogbo wa ò fi gbà o, àmín àṣẹ Èdùmàrè. Olóyè Babátúndé Joel Máyẹ̀ ìlú Ayétòrò Òkè fún gbogbo mọ̀lẹ́bí. Ó ti tán.
Ẹ káàbọ̀ padà láti ojú ọjà. Ẹ̀yin náà gbé ìpolówó yìí wá síkànnì CP 89.1 FM. Ẹjá báyìí bẹnu ajé lù ú. Àwọn ọjà tí ń ṣe tíkọ́tíkọ́, gbogbo ọjà tí ò lọ́nlẹ̀, ẹja báyìí bẹnu ajé lù ú. Bá a bá ti bẹnu ajé lù ú, ọ̀rọ̀ bù ṣe. Ẹgbẹ́ wa ọdún ní bọ̀ yìí, ẹ̀yin ilé ìjọsìn ẹ wá ra káàdì kẹfí káwọn ilé ìjọsìn yín, ẹ̀yin mọ́ṣáláṣí náà ẹ wá rà kẹfí kí àwọn àfáà yín, àwọn Aláàjì tọ́lọ́run ti ń lò fún yín látìgbà tọ́dún yìí ti bẹ̀rẹ̀, tí wọ́n sì tún wá kó yín jẹ̀ tẹ́ tún fi wà ní ọdún yìí, tẹ́ tún rí òpin ọdún December ọdún 2025. Ẹ wá ra káàdì kẹfí kí wọn o. Ìròyìn wá tẹ̀ sọ́wọ́ wájú. Á tún fi àsìkò yìí sọ fún yín pé òní gangan ni ìpàtẹ ọjà ó pin, òní ni àṣekágbá ẹ̀. Ẹ̀yin èèyàn, ẹ lọ rajà ní tìkẹ́tìkẹ́ lónìí. Lónìí gangan òun náà ni wọ́n ṣe àṣekágbá ìpàtẹ ọjà wa tí a gbé wá sílùú Òkè o, tí iléeṣẹ́ sípù tí wọ́n ṣe agbátẹrù ẹ̀. Èní gangan ni yóò pin o. Ẹ jẹ́ kí a lọ síbẹ̀ ká lọ rajà ní Dauda CBT Center tí ó wà lẹ́gbẹ̀ẹ́ ilé ìfowópamọ́sí wa. Ẹ lọ rajà ń bẹ̀.
Ọjà yẹn ẹ̀dínwó ló bá dé, ó pé fún àwọn tí wọ́n ó tún
tà, àwọn tí ó jẹ́ gan ó pé fún wọn, torí wípé owó tẹ́ fi ra méjì ń bò míì, mẹ́ta àbí mẹ́rin lẹ́fi rà Ọ̀dọ̀ wa.
lọ́dọ̀ wa.
Ẹ lọ rajà ń bẹ̀, òní ni gbogbo ẹ̀ ó pin, òní gangan ni ó pin. Ẹ wo ìròyìn wọn tẹ̀ sọ́wọ́ wájú nínú ìwé ìròyìn Punch ní ìròyìn eléyìí wà o, níbi tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, gómìnà Ṣèyí Mákindé tó ti sọ̀rọ̀ o. Ó ní ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tẹ̀ wájú láti mú okùnra pípé bá ètò ààbò orílẹ̀-èdè wa ní apá orílẹ̀-èdè wa Nàìjíríà, pàápàá jùlọ o ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, gómìnà Ṣèyí ọmọ Mákindé ló mà ti fọ̀rọ̀ ọ̀hún léde ní àná ọjọ́ Ẹtì wípé ìṣèjọba òun o yóò tẹ̀ wájú láti máa ró ètò ààbò ló agbára ní ìpínlẹ̀ Ọ̀yọ́ yìí, àti ní wípé láti dáàbò bo ẹ̀mí àti dúkìá àwọn olùgbé ìpínlẹ̀ Ọ̀yọ́. Gómìnà eléyìí tí igbákejì rẹ̀ ṣe aṣojú fún, igbákejì rẹ̀ Báyọ̀ Lawal ló sọ̀rọ̀ ọ̀hún lásìkò tí wọ́n ń ṣiṣọ́ lójú iléeṣẹ́ àwọn ọlọ́pàá tí wọ́n pè ní olú-iléeṣẹ́ àwọn ọlọ́pàá tó wà ní Mọ́níyà. Wọ́n ní eléyìí tí ìjọba kọ́ fún wọn tó wà ní
Agbègbè ìjọba ìbílẹ̀ Akínyẹlé ní ìlú Ìbàdàn. Mákindé nínú àtẹ̀jáde tó fi léde látọwọ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì rẹ̀ lórí ọ̀rọ̀ ìròyìn, Suleiman Ọlánrewájú, nílùú Ìbàdàn tí ṣolúlu ìpínlẹ̀ Ọ̀yọ́. Níbẹ̀ ni wọ́n tún ti gbé ọkọ̀ bọ̀gìnì fún àwọn tí ó jẹ́ kinní ọ̀hún ní apá abẹ̀, tó sì jẹ́ pé wọ́n ṣe ẹ̀rọ omi náà fún wọn ní agbègbè ọ̀hún, fún àwọn tí wọ́n wà níbi ọgbà kan o, ọgbà ọ̀hún tí wọ́n ní ó wà ní Ìsàbíyí Ward 6 ní agbègbè kan o tí wọ́n pè ní Akúrò Community ní Olórìṣà Oko Ward 11, pẹ̀lú àwọn nǹkan tí wọ́n ṣe níbẹ̀. Níbẹ̀ ní gómìnà tó ti sọ̀rọ̀ wípé kíkọ́ tí wọ́n ń kọ́ àwọn iléeṣẹ́ ọlọ́pàá tuntun yìí, wọ́n ní òun ní wípé kí ètò ààbò kó túbọ̀ fi ẹsẹ̀ rinlẹ̀ sí ní ìlú Ìbàdàn àti ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lápapọ̀. Wọ́n ní eléyìí ṣàpẹẹrẹ wípé ìjọba ni wọ́n wà fún ìdáàbòbò ẹ̀mí àti dúkìá àwọn ènìyàn ní ìpínlẹ̀ o. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ̀rọ̀ wípé ìjọba yóò tẹ̀wájú láti máa mú kí ètò ààbò kó fẹsẹ̀ nílẹ̀ o, àti wípé láti má jẹ́ kí ètò ààbò kó dàrú ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Gómìnà Mákindé ló sọ̀rọ̀ ọ̀hún síwájú, tó sì sọ wípé oríṣiríṣi àkànṣe iṣẹ́ o òun níjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ń ṣe. Wọ́n ní pàápàá jùlọ náà lórí ọ̀rọ̀ sákúlà tó ń lọ báyìí àti ọ̀nà àti àwọn iṣẹ́ kan tí wọ́n ṣe sí ìlú tuntun district àti nǹkan tí wọ́n ṣe tí wọ́n pè ní dry port àti àwọn nǹkan míì sí àwọn agbègbè ọ̀hún. Wọ́n ní eléyìí ó tún jẹ́ kí ètò ọrọ̀ ajé kó túbọ̀ ṣe dáadáa sí o. Ṣùgbọ́n bí ètò ọrọ̀ ajé ṣe ṣe dáadáa sí, bẹ́ẹ̀ náà ló yẹ kí ètò ààbò náà kó máa fẹsẹ̀ rílẹ̀ o. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n wá ti sọ̀rọ̀ tó sì rọ gbogbo àwọn ènìyàn. Wọ́n ní bí ẹ bá rí ohun tó ṣàjèjì, ẹ wí, ẹ wí síta o, ẹ wí bóde, torí ẹ̀ ní àwọn iléeṣẹ́ ọlọ́pàá fi wà láti lè dáàbò bo ẹ̀mí àti dúkìá àwọn ènìyàn. Ọ̀rọ̀ ọ̀hún pọ̀ ńbẹ̀ o. Kìkì àti kókó ohun tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ń sọ òun ni wípé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ wà fún ìdáàbòbò ẹ̀mí àti dúkìá àwọn olùgbé ìpínlẹ̀ Ọ̀yọ́. Èyí fẹ́ ṣèrè lọ sínú ìwé ìròyìn Punch kẹlọ́mùkẹ́ ṣeré ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Inside Ọ̀yọ́ ni ìròyìn ti jáde wá o. Àwọn olórí agbègbè kan ní ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n tọrọ àforíjì lọ́wọ́ igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lórí ìwà kan tí àwọn ọ̀dọ́ tí wọ́n hù níbi ètò ayẹyẹ Òkè Òde, tí ọ̀rọ̀ náà tó sì ti di tọ́rọ́fọ́kálé ní orí ayélujára. Àrọ́wọ́ yín. Àwọn olórí àti àwọn aláṣẹ ní ìjọba ìbílẹ̀ Kájọlà ni wọ́n ti tọrọ àforíjì báyìí o lábẹ́ àbùrẹ́dà ẹgbẹ́ ọmọ ìbílẹ̀ Òkèhò. Wọ́n tọrọ àforíjì lọ́wọ́ igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Amòfin Ibrahim Adébáyọ̀ Lawan, lórí ìwà kan tí àwọn ọ̀dọ́ tí wọ́n hù ní ọjọ́ Àbámẹ́ta tó rí kọjá, tí ṣe ọjọ́ àṣekágbá Òkè Òde, nígbà tí àwọn ọ̀dọ́ yìí tí wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ wípé àrọ́wọ́ yín. Igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ló wá síbi ayẹyẹ Òkè Òde tí ìlú Òkè Òun ṣe, tó sì bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ oríṣiríṣi ọ̀rọ̀. Nígbà tí igbákejì gómìnà náà ń sọ̀rọ̀ ni àwọn ọ̀dọ́ ni wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ wípé a ò rọ́wọ́ yín o. Ọ̀rọ̀ yìí ni ó ti di tọ́rọ́fọ́kálé, tó sì fi àpẹẹrẹ àìní ìbọ̀wọ̀ fún ẹni tó wà ní ipò àṣẹ tó fi hàn. Nínú ọ̀rọ̀ náà ni àwọn olórí agbègbè, olórí ìlú Òkè-Ò ni wọ́n ti lọ sí ọ́fíìsì igbákejì gómìnà, èyí tí aláyélúwà Ọba Dr. Abdulrafiu Oṣùọlálé Mustapha Adétọ́kejì tó léwájú wọn pẹ̀lú àwọn ọmọ ìgbìmọ̀ ìlú Òkè-Ò, tí wọ́n sì lọ tààrà sí ọ́fíìsì igbákejì gómìnà lánàá ọjọ́ Ẹtì láti lọ tọrọ àforíjì lọ́wọ́ igbákejì gómìnà wípé kí bàbá náà kó dáríjì àwọn. Àtẹ̀jáde náà ló kà báyìí wípé ní orúkọ ọba wa, Ọba aláìlúwà Ọba Dr. Abdulrafiu Oṣùọlálé Mustapha Adétọ́kejì àti gbogbo àwọn Onjo in Council, tó fi mọ́ gbogbo ọmọ bíbí ìlú Òkè Ònílé lóko lẹ́yìn odi, lọ́kùnrin àti lóbìnrin, àtọrọ àforíjì lọ́wọ́ yín, ẹ dáríjì wá, àní sọ́sọ irú ẹ̀ sọ̀rọ̀ mọ́. Tẹ́ ẹ bá gbàgbé, igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ló ṣojú gómìnà Olúwaṣèyí Abíọ́dún Mákindé níbi ètò ayẹyẹ Òkè Òde tó wáyé ní ọjọ́ 29 oṣù kọkànlá ọdún 2025, kó tó di pé ọ̀rọ̀ náà ó di àrọ́wọ́ yín. Ní báyìí o, wọ́n ti tọrọ àforíjì Kí igbákejì gómìnà kó dáríjì àwọn. Inside Ọ̀yọ́ kọ́ bẹ́ẹ̀ ni ọ̀kan ọ̀jọ̀kan àwọn ìwé ìròyìn ìpínlẹ̀ Ọ̀yọ́ àwọn náà tì jáde, ẹlẹ́mu kẹyẹ̀wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn eléyìí wà o, níbi tí àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn olùkọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ẹ̀ka ti ìpínlẹ̀ Kwara tí wọ́n mà ti sọ̀rọ̀, tí wọ́n sì ti sọ̀rọ̀ wípé ẹ wò ó, látàrí bí wọn ò ṣe sanwó tí í ṣe ti àwọn olùkọ́ ní ìpínlẹ̀ ọ̀hún, wọ́n ní àwọn oògùn lẹ́yìn ìyanṣẹ́lódì o. Àwọn àjọ yìí ni wọ́n sọ̀rọ̀ wípé ìjọba àpapọ̀ ni ó ti jẹ́ wípé wọ́n ti kọ̀ láti san owó kan tí wọ́n ṣe àfikún ẹ̀ fún gbogbo àwọn òṣìṣẹ́, àwọn olùkọ́. Owó ọ̀hún tí wọ́n ní ìdá rẹ̀ tó ìdá 27.5 eléyìí tí wọ́n ti ní kí wọ́n máa san o, pàápàá jùlọ eléyìí tí wọ́n fi ṣe àfikún fún àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì tí wọ́n jẹ́ àwọn olùkọ́ ní abẹ́ ìwé òfin tó ń pè ní Act 2022. Nínú àtẹ̀jáde kan léyìí tí wọ́n buwọ́lù láti ọwọ́ ààrẹ ẹgbẹ́ ọ̀hún Audu Amba àti akọ̀wé àgbà Dókítà Clinton Ikipoti àti àwọn míì tí wọ́n sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ fáwọn oníròyìn ní ọjọ́ Ẹtì. Níbẹ̀ ni àwọn àjọ yìí ni wọ́n ti ṣe ìkìlọ̀ wípé àwọn olùkọ́ ní ìpínlẹ̀ ọ̀hún ni ó mà ti jẹ́ wípé wọ́n ń fi ẹ̀tọ́ wọn dùn wọ́n ní eléyìí ló fà á táwọn náà fi ń lé tí wọ́n fi ń gbèrò àti gùnlé ìyanṣẹ́lódì. Nínú àtẹ̀jáde kan tó fi léde ní ọjọ́ 13 oṣù kọkànlá ọdún 2025 eléyìí tí wọ́n fi ṣọwọ́ sí iléeṣẹ́ gómìnà ní ọjọ́ 27 oṣù kọkànlá, wọn níbẹ̀ ní àwọn èèyàn yìí wọ́n mà ti fi èrò wọn hàn tí wọ́n sì sọ bí wọ́n ṣe bá ìjákulẹ̀ pàdé o látọwọ́ gómìnà Abdulrahman Abdulrasaq wípé ìṣèjọba rẹ̀ ló kùnà láti ní ìfarajì fún àwọn olùkọ́ ní ìpínlẹ̀ ọ̀hún. Àwọn àjọ ọ̀hún ni wọ́n sọ wípé ní ọdún láti ọdún láàrin ọdún 2023 sí àkókò yìí, wọ́n ní àwọn ọ̀rọ̀ tí wọ́n ti jọ ní àsọyépọ̀ rẹ̀ pẹ̀lú àwọn olùkọ́, wọ́n ní wọn ò tí ì ṣe é báyìí o. Bẹ́ẹ̀ sì ni lágbọn ètò ìlera, wọ́n ní wọn ò ṣe o. Àwọn nọ́ọ̀sì, gbogbo nǹkan, wọ́n ní gbogbo ẹ̀ kàn rí bálabàla ni o, bàlá blue, gẹ́gẹ́ bí àwọn olùkọ́ ṣe ń sọ o. Wọ́n ní eléyìí làwọn wá fi ń sọ o fún ìjọba wípé bí wọn bá tètè yanjú gbogbo nǹkan táwọn ń béèrè fún yìí, wọ́n láwọn ó gùn lé ìyanṣẹ́lódì o, gẹ́gẹ́ bí àwọn àjọ NUT ní ìpínlẹ̀ Kwara wọ́n ṣe fi ohùn léde o. Wọ́n tún sọ̀rọ̀ lórí iye ọjọ́ orí tí wọ́n fi ń fẹ̀yìntì eléyìí tó sì jẹ́ pé gbogbo ẹ̀ ni wọ́n kó pọ̀ sínú ìròyìn ọ̀hún. Wọ́n ní àwọn àjọ yìí, wọ́n ní ẹ wò ó, kó tó di ọjọ́ 13 oṣù kejìlá ọdún 2025 yìí, bí ìjọba bí wọn ò bá sọ̀rọ̀ alálàáfíà pẹ̀lú àwọn o, tí wọn ò sì ṣe àwọn ohun tí àwọn ń fẹ́, wọ́n ní ó di dandan kí àwọn gùn lé ìyanṣẹ́lódì. Ìwé ìròyìn Punch ló pọ̀nṣẹ̀ síta, ẹlọ́mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Dúró dè mí nínú ìwé ìròyìn Punch tó kà dákẹ́hùn. Òfin ṣẹ̀ríà tí àwọn apá ibì kan lò ní orílẹ̀-èdè Nàìjíríà ló jẹ́ nǹkan gbòógì tó ń ṣe okùnfà ìṣẹ̀lẹ̀ ìṣekúpa àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì ní orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ẹgbẹ́ kan ni wọ́n jẹ́ kó di mímọ̀. Àwọn ẹgbẹ́ kan tí wọ́n ń pe orúkọ wọn ní Council on Foreign Relations ni wọ́n ti farahàn ní ilé ìgbìmọ̀ asòfin orílẹ̀-èdè Amẹ́ríkà, tí wọ́n sì ń sọ púpọ̀ lọ́rọ̀ wípé òfin ṣẹ̀ríà tí wọ́n ń lò láwọn apá ibì kan ní orílẹ̀-èdè yìí, òun gan ni nǹkan tí àwọn kan sá pamọ́ sábẹ́ rẹ̀ tí wọ́n sì ń lò ó láti máa ṣe ìkọlù sí àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì, tí wọ́n sì ń ṣe wọ́n kẹ́nẹ́búsẹ́, gẹ́gẹ́ bí àwọn ẹgbẹ́ náà gẹ́gẹ́ bí wọ́n sì wí. Bákan náà ni ẹgbẹ́ náà tún pè fún kí ìjọba kí wọ́n wọ́gi lé lílo àwọn agbófinró Israel ní àwọn apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà. Ìpè yìí wáyé lásìkò tí ẹgbẹ́ náà tí wọ́n yọjú sí ilé ìgbìmọ̀ asòfin méjèèjì ní ilẹ̀ Amẹ́ríkà, níbi tí wọ́n ti ń sọ púpọ̀ lọ́rọ̀, tí wọ́n sì ń ṣàlàyé sọ́tún ṣàlàyé sósì nípa rògbòdìyàn tó ń lọ ní orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú bí ètò ààbò bí kò ṣe dúró déédéé. Ẹnìkan tí orúkọ rẹ̀ ń jẹ́ Ebenezer Ọbádáre, òun ni ó sojú abẹ́ǹkó níbi ọ̀rọ̀ náà, tó sì ṣàlàyé wípé ìpínlẹ̀ 12 ọ̀tọ̀ọ̀tọ̀ ló ń lo òfin ṣẹ̀ríà ní orílẹ̀-èdè Nàìjíríà, tó wá ṣàlàyé síwájú sí wípé o àwọn alákatakítí tí wọ́n ń lo òfin yìí, àwọn ènìyàn ní àwọn ènìyàn tí wọ́n jẹ́ kọ̀lọ̀rọ̀ sí àdúgbò, wọ́n sá pamọ́ sí abẹ́ òfin yìí, tí wọ́n sì ń ti abẹ́ òfin yìí tí wọ́n fi ń ṣe ìkọlù sí àwọn tí wọ́n jẹ́ ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì. Lára àwọn ìpínlẹ̀ 12 tí ẹni náà kà láti rí ìpínlẹ̀ Zamfara, Ìpínlẹ̀ Kano, ìpínlẹ̀ Sokoto, ìpínlẹ̀ Katsina, ìpínlẹ̀ Bauchi, ìpínlẹ̀ Borno, ìpínlẹ̀ Jigawa, ìpínlẹ̀ Kebbi, Yobe, Kaduna àti Niger tó fi mọ́ Gombe. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó sọ púpọ̀ lọ́rọ̀ wípé kí wọ́n wọ́gi lé à ń lo àwọn agbófinró ISWAP. Ó sọ̀rọ̀ òun ilẹ̀kùn o. Ẹ lè mú ìwé ìròyìn Punch tó jáde kẹ́mu kẹ́sẹ̀rí ẹ̀ níbẹ̀.
Daily Post náà ló post eléyìí o. Ìdí rèé o tí mo fi ta kọ́sọ́ kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP tí mo sì fi ré kọjá lọ sínú ẹgbẹ́ òṣèlú APC. Èmi Ìtúrọ̀lúwa ọmọ Adéníjì kọ́ ò ṣe bẹ́ẹ̀ òkúkú ṣòṣèlú, kí ni mo fẹ́ fòṣèlú ṣe o? Ìwé ìròyìn Daily Post náà ló ń kọ ìròyìn eléyìí níbi tí ẹni tí ó jẹ́ abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Rivers tí ó mà ti sọ̀rọ̀ o. Ó ní ìdí rèé tí òun fi fi ẹgbẹ́ òṣèlú PDP sílẹ̀ tóun sì fi lọ sínú ẹgbẹ́ òṣèlú APC. Abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin Martins ló ti fi ọ̀rọ̀ ọ̀hún léde wípé òun ti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC báyìí, All Progressives Congress. Ó ní ẹgbẹ́ tuntun tóun darapọ̀ mọ́ yìí, òun ní wípé òun ti kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP látàrí ìyapa tó wà nínú ẹgbẹ́ ọ̀hún. Ẹni tí ṣe Martins ló sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ ní ọjọ́ Ẹtì Friday lásìkò tí ó ń ṣe ìpàdé pọ̀ pẹ̀lú bí ó ṣe kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP pẹ̀lú àwọn mìíràn tí wọ́n jẹ́ àwọn aṣòfin tí wọ́n jọ kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP ọ̀hún. Nígbà tó ń sọ̀rọ̀, ó ní òun ti ń ṣe ohun gbogbo tó yẹ o láti rí i dájú wípé òun gba káàdì ìdánimọ̀ gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ òṣèlú APC òun ní àìmáradúró. Gẹ́gẹ́ bí ó ṣe sọ, ó ní ẹ̀yin akẹgbẹ́ mi, inú mi dùn, mo sì ń fi tìfẹ́tìfẹ́ sọ fún yín pé èmi Honourable Martins Chike, mo ti kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP báyìí, mo ti di ọmọ ẹgbẹ́ òṣèlú APC. Ó ní ẹ̀yin èèyàn mi, ẹgbẹ́ òṣèlú APC ti di ẹgbẹ́ mi báyìí, màá sì ṣe ohun gbogbo tó tọ́ ní ìkáwọ́ mi láti rí wípé mo gba àmì, mo gba káàdì ìdánimọ̀ gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ òṣèlú tọkàntọkàn láì fi àkókò ṣòfò. Ó ní bí mo ṣe sọ fún yín lónìí, ọmọ ẹgbẹ́ òṣèlú APC ní mí o, inú mi sì dùn wípé mo darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC ẹnu mi àgbò láti lè jọ ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú ààrẹ wa. Ó ní ààrẹ o, ààrẹ ń ṣe takuntakun fún orílẹ̀-èdè wa Nàìjíríà. Ó ní ààrẹ Bọ́lá Tinubu ni wọ́n fẹ́ rere fún orílẹ̀-èdè wa Nàìjíríà o. Ṣẹ́yìn náà rí bí ààrẹ ṣe ń kojú ètò ààbò tó mẹ́hẹ̀ lórílẹ̀-èdè wa Nàìjíríà ni ààrẹ mà nífẹ̀ẹ́ gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà o, àti wípé wọ́n ti fi ìfẹ́ hàn ní ìpínlẹ̀ Rivers tó mọ̀ ti pọ̀. Nígbà tó ń tẹ̀wájú, ó ní ààrẹ Bọ́lá Tinubu ni wọ́n ran ìpínlẹ̀ Rivers lọ́wọ́ láti lè jẹ́ wípé ìjọba tó ń lọ ní ìpínlẹ̀ Rivers gbogbo nǹkan máa ń ṣe dáadáa. Ó ní ẹ wò ó, mo ń fi tinútinú àti tìfẹ́tìfẹ́ mi mo ń fi sọ fún yín wípé mo ti di ọmọ ẹgbẹ́ òṣèlú APC. Ó ní mo fẹ́ gbárùkù ti ààrẹ Bọ́lá Tinubu kí ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ ọ̀hún kó lè máa lọ o. Ó ní ṣùgbọ́n ọ̀kan gbòógì àti pé kókó kan òun gan-an tí ó jẹ́ pé ó bẹ̀yìn àjẹjẹ́ tóun fi fi ẹgbẹ́ òṣèlú PDP sílẹ̀ ọ̀hún. Wọ́n ní nítorí ẹ̀ ní wípé ó ní ìyapa wà nínú ẹgbẹ́ òṣèlú PDP, ibi tí ìyapa bá sì wà, Ọlọ́run kò lè dúró ń bẹ̀. Òun lọ̀rọ̀ tó sọ. Ẹ̀yin wá ń wá ẹfẹ́ ṣẹ̀rí ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post tó jáde fún tàárọ̀ yìí, kẹlọ́mù kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Jẹ́ kí n mú eléyìí wá ní belenja o, láti jẹ́ kí àwọn òbí àti àwọn alágbàtọ́ kí wọ́n máa kíyèsí àwọn ọmọ wọn. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n fi páńpẹ́ ọba mọ́ arákùnrin kan ẹni 50 ọdún tó fi tipátipá jẹran síkò sí ọmọ ọdún 12. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀ṣun wọ́n ti fi páńpẹ́ ọba gbé arákùnrin kan ẹni 50 ọdún ní ìjọba ìbílẹ̀ ìwọ̀ oòrùn Iléṣà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, wọ́n fi ẹ̀sùn kàn án, ọ̀rọ̀ náà òkété rẹ̀ sì bórù gẹ́gẹ́ bí wọ́n ṣe wí o. Àtẹ̀jáde yìí ló jáde ní òrùmọ́jú òní. Nínú ọ̀rọ̀ tí agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, DSP Abiodun Ọ̀jẹ̀lábí, òun ló jẹ́ kí ọ̀rọ̀ yìí kó di mímọ̀ wípé ìyá arábìnrin ọmọ ọdún 12 yìí òun ló ṣàkíyèsí nígbà tí wọ́n jọ ń fọṣọ wípé kinní kan bí ẹpọ́n ó ń jáde láti ibi kọ́lọ́fín ara rẹ̀. Ó sì bí léèrè pé irú kí leléyìí. Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní bí léèrè ọ̀rọ̀ ọ̀hún ni ọmọdébìnrin náà ló jẹ́wọ́ wípé alábàágbélé àwọn òun ló fi kinní yẹn ló fi síbi kinní yẹn débi wípé ó lágbára tí ọmọ náà tó sì ń kẹ tanrìn. Nínú ọ̀rọ̀ rẹ̀, wọ́n gbé ọmọ náà dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn láti ṣe ìtọ́jú àti láti ṣe àyẹ̀wò èyí tó péye. Òun ni wọ́n rí wípé kinní kan ó ti kọjá síbi kinní kan ní tipátipá ni wọ́n bá lọ fi páńpẹ́ ọba mú arákùnrin náà tó sì ti wà ní àkàtà àwọn agbófinró báyìí.
Tó ń wò kánbónkánbó bí òkété inú àyànràn. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde, ẹlẹ́mu kẹyẹ̀wò níbẹ̀.
Ọlọ́run kó kúkú gbà wá ní lórílẹ̀‐èdè wa. Ìyàwó òbí, ẹ jẹ́ káwa náà ká máa mójútó àwọn ọmọ wa o, torí wípé àwọn tí à ń fọmọ tì nísìnyí.
Bọ́ ọ bá mi mọ dónlé.
Bọ́ ọ bá mi mọ dàlejò ní o.
Ó dolè.
Ó di oyí àbíbò wọn ni wọ́n ń pè é. Nínú ìwé ìròyìn Punch náà ni ìròyìn eléyìí wà, níbi tí ọwọ́ àwọn àjọ DSS ti tẹ dókítà kan o, eléyìí tó jẹ́ wípé òun ló ń gbóògùn fún àwọn ajínigbé. Ọwọ́ àwọn iléeṣẹ́ ọlọ́pàá, àwọn àjọ DSS ẹlòmíì àgbò ló ti ba dókítà kan eléyìí tó jẹ́ wípé òun gan ló ń ṣe agbódegbà tó sì ń gbé òògùn fún àwọn ajínigbé tó wá láti Sokoto, wọn ni tí wọ́n wá ń ṣọṣẹ́ ní ìpínlẹ̀ Kwara. Gẹ́gẹ́ bí ìjọba ìpínlẹ̀ Kwara ṣe fi ọ̀rọ̀ ọ̀hún léde wípé ọwọ́ mà ti ba arákùnrin kan, tí wọ́n sì fi ọ̀rọ̀ ọ̀hún ṣọwọ́ sójú òpó ayélujára Facebook wọn ní ọjọ́ Ẹtì àná. Níbẹ̀ náà ni afurasí ọ̀hún tó jẹ́ wípé ní Jẹ́bà ní ìjọba ìbílẹ̀ Mòró gan ni ọwọ́ mà ti bá a, tó jẹ́ pé òun gan ló máa ń gbé oògùn fún àwọn ajínigbé yìí tó ń ṣọṣẹ́ káàkiri agbègbè ọ̀hún. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde tí wọ́n kà, wọ́n ní àwọn iléeṣẹ́ àjọ DSS ni wọ́n ti mú dókítà ọ̀hún tó sì ti ń wò kóbókóbó ní àkàtà àwọn iléeṣẹ́ àjọ DSS báyìí. Wọ́n ní ọkùnrin ọ̀hún, òun ló máa ń fún àwọn ajínigbé tó wá láti Sokoto ní sí ìpínlẹ̀ Kwara, òun ló máa ń fún wọn ní oògùn. Wọ́n ní dókítà yìí ní ọwọ́ bà ní Jẹ́bà o, tí ó sì jẹ́ wípé wọ́n ti mú un báyìí. Wọ́n ní àwọn ajínigbé ní ọ̀pọ̀ ìgbà tí wọ́n bá ti jọ kojú àti àwọn ẹ̀ṣọ́ aláàbò, wọ́n ní dókítà yìí ni ó máa lọ ń gbé oògùn àti ohun ìtọ́jú fún àwọn ajínigbé yìí nígbà tí wọ́n bá ti fi ara gbọta àti tí wọ́n ti fi ara gbọgbẹ́. Wọ́n ní òun ló máa lọ ń tọ́jú wọn o, òun ló máa ń gbé oògùn fún wọn. Ṣùgbọ́n báyìí ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ti bà á, tí wọ́n sì ti àwọn àjọ DSS, wọ́n ní ọwọ́ wọn ti bà á, ó sì ti wà ní àkàtà wọn, torí wípé wọ́n ní ètò ààbò gan báyìí òun ni ó jẹ́ kókó, tó sì jẹ́ wípé ó jẹ́ gbòógì tí ìjọba ìpínlẹ̀ Kwara tí wọ́n mójútó. Ọkùnrin náà ni wọ́n ní ọwọ́ ti bà báyìí tó sì ti wà ní àkàtà iléeṣẹ́ ọlọ́pàá. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ síta, ẹlọ́mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Níbi tá a dé yìí, òun náà ni a fi kéka ìròyìn láàfin mọ́ fún títí òwúrọ̀ òní. A ó sì ṣe ojú òpó kalẹ̀ fún ẹ̀yin ènìyàn wa, èèyàn aráalé. Ìròyìn tá a kà ní ìkànnì wa níbí, òun ni kẹ́ ẹ bá wa dá sí. À ń rọ̀ yín, ẹ bá wa dá sí ìròyìn èyí tẹ́ ẹ gbọ́ lọ́dọ̀ wa níbí. Ojú òpó ìkànnì wa níbí ó ti wà ní ṣíṣí kalẹ̀: 070477064, 070477064 lójú òpó tí ẹ fi bá wa dá sí. Hello, ẹ kú ojúmọ́ o. Hello.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà, orúkọ yín?
Ẹ kú ojúmọ́ wa, Mr. Adébáyọ̀ láti Ṣakí ni o.
Láti ìlú Ṣakí, à ń gbọ́ yín sà.
Ẹ a dúpẹ́ fún ètò iṣẹ́ ń gbé jáde bẹ́ẹ̀ jẹ́ kí tí wọ́n ó di, torí pé ohun tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ìpínlẹ̀ orílẹ̀-èdè wa lápapọ̀, a dúpẹ́ pé ẹ jẹ́ kó yé wa. Àwa bẹ̀ ààrẹ wa pé kó mójútó àwọn ọmọ tí ń bẹ lábẹ́ rẹ̀, torí pé Ọlọ́run ti ṣàkóso tó wa ní.
Ẹ ṣé o.
Olúwa mọ̀ ràn wọ́n lọ́wọ́.
Àmín, ẹ ṣé o.
Gbogbo tó bá ń gbé, Ọlọ́run ó jẹ́ kí ó wá sí ìmúṣẹ.
Àmín, ẹ ṣé o, ẹ ṣé o láti Ṣakí, ẹ ṣé sà o. Ẹ káàárọ̀. Ẹ
Mo fẹ́ bá mi lọ jingle.
Jingle, jingle èwo?
Meeting àwọn.
Níbo lẹ send ẹ̀ sí?
Station. Mi ò rí download tẹ́lẹ̀ ni. Eré mi ò sì gbà.
Ok, ṣóun lẹ kọ rédíò jingle Òkè Ògùn meeting, jingle rédíò Òkè Ògùn meeting ká ló ń ṣe àbí nínú àjímúná nìyẹn o.
Mo sáré sáré, eré mi ò dàbí tìgbà kan.
Ẹ bá lẹ́fẹ̀ẹ́ message gan ni wọ́n ṣe.
Ẹ bá ti dìgbà dí, ẹ bá ti message WhatsApp, kò ní ìdí kẹ́ máa sáré. Even tẹ bá kọ́ ọ̀gẹ́, tẹ bá kọ́ gbàtẹ́ pé ẹ bá kọ́ direct.
Ògùn nípínlẹ̀ Ọ̀yọ́, níbi tí a ti sọ̀rọ̀ nípa ìlọsíwájú agbègbè Òkè Ògùn lápapọ̀. Ààrẹ àti àwọn olóyè ẹgbẹ́ onídàgbàsókè Òkè Ògùn, iyún Òkè Ògùn Development Consultative Forum, ODCF, wọ́n pe gbogbo àwọn
Yes, sir. Tẹ́ bá call direct, so tó bá jẹ́ àwọn call tó jẹ́ àwọn èèyàn téèyàn mọ̀, èèyàn á dọ́gbọ́n gbé. Tó bá jẹ́ irú èmi nísìnyí, téèyàn bá pè mí direct call, kò sí irú ètò wọn àbí ìròyìn tí èèyàn bá ti ṣe ìròyìn news bulletin, òun ni ní gbé. Ṣùgbọ́n à ń kàjí mọ́ ní tàbí mò ń ṣètò, téèyàn bá pè mí direct, màá gbé.
Thank you.
Yes, sir.
Hello.
Ẹ̀dùn akójúmọ́.
Ojúmọ́ ni, ẹ káàárọ̀ o.
Abẹ́rẹ́kẹ́rẹ́ ìṣòro.
Yes sir, ẹ káàárọ̀.
Àgbẹ̀tòlówó láti ìlú Wérelé.
À ń gbọ́ yín sir.
Nǹkan tí èmi fẹ́ dájú lórí àwọn tí wọ́n fẹ́ ṣe ìfẹ̀hónúhàn wípé kí wọ́n má dákun, àpé kí wọ́n má ṣe ìfẹ̀hónúhàn bẹ̀ẹ̀, kí wọ́n dákun, kí wọ́n má ṣe ti oníhòòhò goloto, torí pé kí ni àwọn ọmọ ayé ìsinsìnyí nísìnyí, kódà kí wọ́n fókọ̀sì nìyẹn láti jẹ́ pé wọ́n lè máa rí lórí ayélujára káàkiri. Àti ìjọba náà ní tí wọ́n bá fẹ́ kí ìjọba ó dákun ó ṣe fún wọn. Gbogbo ibi tó bá yẹ kí ìjọba ó náwó sí, kí ìjọba ó dákun ó náwó síbẹ̀ o. Nàìjíríà ò ní bàjẹ́ o, máa sábà.
Ẹ ṣé o. 070477064, 070477064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa níbí. Hello.
Hello.
Hello, ẹ káàárọ̀ o.
Àwọn àlejò, ẹ káàárọ̀.
Aleykum salam tula, ẹ káàárọ̀.
Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbèdé àti gbogbo yín.
Ẹ káàárọ̀ sà. Amina.
Appreciation láti
À ń gbọ́ yín sà.
Àti ọba rẹ̀.
Hello. Hello. Ah. Hello. Hello, ṣé ń gbọ́ wa? A gbọ́ yín mọ́ o. Hello.
Tí wọ́n bá lórí ọ̀fẹ́, wọn ó pè padà.
Ah, a gbọ́ yín mọ́, ojú òpó òun ó rọ́pọ̀, a gbọ́ yín mọ́. 070477064. Network ni, kì í ṣe láti ọ̀dọ̀ wa ń bí o. Mo sì rò pé kì í ṣe látọ̀dọ̀ ẹ̀yin náà, ṣùgbọ́n àwọn network provider ó dàbí pé. Hello, ẹ káàárọ̀ o. Hello. Hello. Hello, ẹ káàárọ̀ o. 070477064, 070477064 lójú òpó ayélujára. Ẹ lè fi àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí ojú òpó ayélujára Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́. Ẹ fi àtẹ̀jíṣẹ́ yín ká ẹ fi ṣọwọ́ síbẹ̀. Jacob Túndé, wọ́n ní "We are enjoying you." Ẹ ṣé o. Bẹ́ẹ̀ ni Emmanuel Ọlánrewájú, ẹ̀yin náà ẹ ṣé o. Queen Ọmọbẹ́wàjí Àdùfẹ́, ẹ̀yin náà ẹ ṣé o, wọ́n ń kí wa. Rashidat Adérìntọ́, àwọn náà wọ́n ń kí wa. Hello, ẹ káàárọ̀ o. Hello, ẹ káàárọ̀ o. Ẹ káàárọ̀ o, màmá.
Káàárọ̀ ó Ọlọ́run ọlọ́jọ́.
Ojú òpó yìí ò ṣe o, àtúngbọ́ yín náà mọ́ o, àgbọ́ yín o. Ọlọ́jọ́ òní nìkan la gbọ́ o. Ọlọ́run ó bá wa ṣe é. Lójú òpó ayélujára, Fawaz Adékúnlé, àwọn náà wọ́n ní "Good morning sàmà Alábẹ́lówó Suliat kò fowórọlá, ẹ kú ojúmọ́ o." Global Star Resource, good morning, ẹ ṣé o. Imam Surajudeen Agbábíàká, wọ́n ní good morning. Hello, ẹ káàárọ̀ o. Ẹ káàárọ̀ sàrúkọ yín. Ẹ káàárọ̀ sà. Àdúpẹ́ sà. Àmín o. Àmín o. Ẹ ṣé sà o, ẹ ṣé o láti ìlú Ìgbòho, ẹ ṣé o. 070477064. Azeez Salaudeen, wọ́n ní good morning. Bẹ́ẹ̀ ni Azan, àwọn náà wọ́n ń kí wa, ẹ káàárọ̀. Sunday Dayo, wọ́n ń kí wa láàárọ̀ yìí. Alex Adelabu, hello, ẹ káàárọ̀ o. Ẹ káàárọ̀ sà o. Ẹ káàárọ̀ sà.
Ọ̀rọ̀ tó ń gbé dá sí ni ọ̀rọ̀ ohun tó ń ṣẹlẹ̀ lókè rò nígbà tí ẹ ń ṣe ayẹyẹ ọdún òkè ọdún àbẹ̀ sọ́rí. Ẹ tí àwọn ọ̀dọ́ ìwà tí wọ́n hù tó èmi ò ẹ̀gbọ́n béèrè ní táwọn ọ̀rọ̀ wọn ọmọ tó bá rú fẹ́ràn náà bá náwó síbẹ̀, wọ́n sọ pé àwọn ti ṣe nǹkan kan síbẹ̀ ni. Àwọn tó lọ bẹ̀bẹ̀ náà ń tó dáa ní àwọn náà ṣe.
Ṣùgbọ́n wọn ò sì ṣe, àwọn ọ̀dọ́ yìí ò sì ṣe o, wọ́n tí wọ́n rí wọn ò rí wọn.
Ẹ ṣé o, ẹ ṣé o. Àwọn aláṣẹ ìlú, wọ́n ti rí i pé ọ̀rọ̀ náà kù díẹ̀ káàtó, wọ́n sì ti ṣe ìgbésẹ̀ láti lọ bẹ igbákejì gómìnà. Ṣe ti gbọ́? Ẹ ṣé. 070477064, 070477064. Ajẹun ló mọ wọ́ pọ́nlá. Àwọn tí ọ̀rọ̀ kàn, wọ́n mọ pàtàkì nǹkan àti ìgbésẹ̀ tí wọ́n gbé láti jẹ́ kí ohun gbogbo káfẹ́fẹ́ àlàáfíà kó máa fẹ́. Ẹ̀yin ará ìlú òdì kejì, ẹ̀yin lè fojú wò wípé nǹkan táwọn ọ̀dọ́ ṣe dáa. Àwọn aláṣẹ ìlú, àwọn mọ nǹkan tó lè fà àti nǹkan tó lè bí. Ẹ ṣeun. Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Abẹ́rẹ́.
Yes sir, ẹ káàárọ̀.
Ọ̀pọ̀ yóò ló ń gbé látàrí tó lóòkè.
À ń gbọ́ yín sà.
Tó mo kẹ́ rọ ìjọba olórí àwọn àgbà tí ń bá ọmọ kékeré ṣe àṣepọ̀. Ọlọ́run kò ṣàánú mi. Ìbáwọn náà bímọ Ọlọ́run bá tó ń fẹ́ tó ẹ kó gbé lórí ayé wọn.
À gbọ́ yín mọ́ o.
Sábìsẹ̀.
Ẹ̀hẹ́n, à ń gbọ́ yín báyìí.
Gbogbo gbèsè tó wá ẹ kó gbé tó bá ti gbé gbèsè yóò lè jẹ́ ìdánilẹ́kọ̀ọ́ fún gbogbo ẹni tó bá tó kó fẹ́ ṣe rẹ̀. Agbára Ọlọ́run àní ṣiṣẹ́ o.
Àmín o.
Àgbọ̀tọ̀ làláyà lórúkọ Jésù.
Àmín o, ẹ ṣé o. 070477064, 070477064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa ń bí. Ẹ̀lú, ẹ káàárọ̀ o. Ẹ yí rí òyìn sílẹ̀ o. Ẹ̀ló, ẹ̀ló, ṣe ń gbọ́ wa? Àwọn ò gbọ́ yín o. Ìpè ẹyọ kan náà là á gbé sí báyìí: 070477064, 070477064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa ń bí. Ẹ̀ló, ẹ káàárọ̀ o.
Hello.
Ẹ̀ló, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, orúkọ yín? Ah, ó já bẹ́ńtẹ́, ó já bẹ́ńtẹ́. Ká gbé ẹyọ kan sí tó bá rápálá wọlé, bọ́yẹ̀wò náà ló já. Hello.
Hello sir.
Ẹ káàárọ̀ sà, àdúpẹ́.
Ẹ káàárọ̀, iléeṣẹ́ onídàrú.
Àmín Ọlọ́run.
Ẹ hello sir.
À ń gbọ́ yín.
Ọ̀rọ̀ nípa àwọn tó gbó igbákejì gómìnà yẹn. Ṣé ẹ gbọ́ sà?
À ń gbọ́ yín, ẹ máa ń sónlẹ̀.
Tó ọ̀bẹ kó lè rí bẹ́ẹ̀ yẹn ara àtẹ̀rà lábàá yìí pé àwọn pípọ̀ yẹn ó kò rí ẹ̀ka tó. Ọdún bẹ̀rẹ̀ pé alága ọmọ ìlú tó wà, àwọn kábíyèsí ní ẹ ti wà. Wọ́n yẹ kí wọ́n ṣe ní pé nígbà tí má ṣe gbé gómìnà sọ̀rọ̀ sẹ́yìn, wọ́n á ní ìgbìmọ̀, wọ́n lọ bá gómìnà ní ìpàdé. Òun gẹ́gẹ́ bíi pé embarrassment délẹ̀, pàápàá jùlọ òṣèlú wọn lè fi ṣe àwọn ẹgbẹ́ alátakò ní àlọ́ gbà ní ẹgbẹ́.
Ó dà, a lè sọ yé pé ẹgbẹ́ alátakò tàbí òṣèlú ni wọ́n fi ṣe. Àwọn
Àwọn ọ̀dọ́ òdẹ̀ bú wọn, bú wọn o. Ẹ jẹ́ kí á get it right, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, wọn ò bú wọn. Ó ní gbólóhùn tí ó ṣẹlẹ̀, wọ́n sì kà á nínú ìròyìn náà. Àwọn nǹkan tá a bá kà, ẹ má jẹ́ ká máa sọ.
Kì í ṣe pé wọ́n tàbùkù igbákejì gómìnà. Ọ̀rọ̀ ọ̀hún ìtura ó ti kìí ṣe ọ̀rọ̀ abẹ́lé, ọ̀rọ̀ tó ti di tọ́rọ́fọ́kálé lórí ayélujára ni. Àrọ́wọ́ yín o, àrọ́wọ́ yín o, àrọ́wọ́ yín o. Ẹ̀hẹ̀. Ṣùgbọ́n àwọn aláṣẹ ìlú, àwọn aláṣẹ ìlú láti orí kábíyèsí ọba Dr. Abdulrafiu Oṣuọlálé Mustapha Adéìtàn kejì pẹ̀lú àwọn ọmọ ìgbìmọ̀ ìlú, nínú àtẹ̀jáde náà, ọmọ alága ìgbìmọ̀ ìlú, ìyẹn Dókítà Ṣàláwù Kàṣálé Alárápé, pẹ̀lú akọ̀wé ìlú Ọ̀gbẹ́ni Awójọbí Michael Adékúnlé, wọ́n ti ṣe ìgbésẹ̀ tó yẹ. Wọ́n ti ṣe ìgbésẹ̀ tó yẹ. Àtẹ̀jáde gbé jáde, àrọ́wọ́ yín, àwọn sì wò pé àrọ́wọ́ yín yìí kì í sọ̀rọ̀ tó ṣe dáradára tó. Ẹ jẹ́ a bẹ̀ igbákejì gómìnà. Wọ́n bẹ̀ wọ́n. Bẹ́ẹ̀ ni ìwé ìròyìn sì gbé pẹ̀lú. Tí ìwé ìròyìn ò bá gbé, àwọn ò ní kà á. Ìwé ìròyìn gbé la ṣe kà á jáde wípé àwọn olórí ìlú o, wọ́n ti ṣe báyìí, wọ́n ti ṣe báyìí. Kì í ṣe wípé ká máa ká yí ọ̀rọ̀ òun, ká mọ̀ yí wípé àwọn ọ̀dọ́ wọn ṣe bákan, àti pé nǹkan tí ń jẹ́ ọ̀dọ́ tó àwọn àgbàlagbà, àwọn náà ṣọ̀dọ́ rí. Tí ọ̀dọ́ bá ṣe nǹkan tó kù díẹ̀ káàtó, àwọn àgbà wọn ó sì fi eegun òtòlò wọn ó fi tó. Bàbá wa tí ó sì jẹ́ igbákejì gómìnà náà, àgbàlagbà làwọn náà, àwọn náà mọ̀ bí ọ̀dọ́ ṣe máa ń ṣe, àwọn náà ó tún fi ọkàn àgbà, àwọn náà yóò fi gbà á ní gbogbo ẹ̀ ní ó bá máa lọ bó ṣe yẹ kó lọ. Ẹ ṣé o tí ẹ̀ ń gbọ́ wa.
Ẹja bomila díẹ̀ ní kékeré, ìgbà tá a bá padà dé, a máa tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀.
Olówó ọjà kọjá ẹ̀yà kíákíá o, Ipò FM ìgbàlejò táyé ń gbọ́. Polówó ọjà kọjá ẹ̀yà kíákíá o, Ipò FM ìgbàlejò táyé ń gbọ́. Ìròyìn àti àṣà àwọn sálà wá gbà fún, tó bá jẹ́ tí ká ṣètò tọmọ màmọ́gbọ́n dání. Ajéwọlé sọ fún ọ, Ipò FM sálà wá gbà. Ajéwọlé sọ fún ọ, Ipò FM sálà wá gbà. Tẹ bá fẹ́ polówó, Ipò FM sálà wá gbà. Tẹ bá fẹ́ polówó ọjà tí Ipò FM, ẹ bá sì jẹ́ ká pa ààbò wọn. Polówó ọjà kọjá ẹ̀yà kíákíá o. Ipò FM sálẹ̀ tó táyé gbọ́. Polówó ọjà kọjá ẹ̀yà kíákíá o. Ipò FM sálẹ̀ tó táyé gbọ́. Ìròyìn àti àṣà àwọn sálà wá gbà fún, tọ́ba jẹ́ kí káfíńtì tó lójú. Ajéwọlé sọ fún ọ, Ipò FM sálà wá gbà. Ajéwọlé sọ fún ọ, Ipò FM sálà wá gbà. Tẹ́ bá fẹ́ polówó ọjà, ẹ bá sì jẹ́ ká pa ààbò wọn.
Iléeṣẹ́ SIP Radio ló ń káyé lọ́gbọ́n. Ojoojúmọ́ ni wọ́n ń ṣeré ọlọ́gbọ́n. Wọ́n ń kọ́ni ní nǹkan ìgbàlódé, wọ́n ń kọ́ni ní tìbílẹ̀ wa. Ojoojúmọ́ ni wọ́n ń fún wa ní tuntun. Àwọn kì í ṣètò tó bá gbọ́n tó kù díẹ̀. Egungun bí eyín òsì, kò sóríṣà tí ó ṣe bí ògún lágbẹ̀dẹ. Níbi kákàròyìn tó mọ́yán lórí, kápolówó ọjà lásìkò àsìkò, kákọrin ọlọ́gbọ́n tí ń ṣaráyé lóore. Àràǹbàǹdà ní iléeṣẹ́ rédíò tí ń bẹ lókè ihò. Bẹ́rẹ̀ bá di ṣe àwàdà, àwàdà tó lè mẹ́rin pòṣónú, iṣẹ́ bá dorin abínibí, gbogbo wọn ní múra bó ti tọ́ bó ti yẹ. Agbátẹrù àṣà bí irú wọn ò wọ́pọ̀. Gbogbo òṣìṣẹ́ SIP Radio ló pójú owó. Wọ́n múra síṣẹ́, èmi yìn wọ́n nípa kájáfáfá, káṣe ohun gbogbo kó máa lárinrin. Wọ́n mètò ó ṣe láì wọ́lẹ̀. Gbogbo òṣìṣẹ́ SIP Radio kò kẹ̀rẹ̀. Gbogbo wọn, wọ́n ń wúni lórí gidi. Wọ́n ń lọ, wọ́n ń bọ̀ bí ìlẹ̀kẹ̀ ìdí. Wọ́n mú gbogbo ètò nírọ̀rùn. Ẹ wá bẹ SIP Radio níṣẹ́ nítorí pé mo ti mọ̀ wọ́n lálágbàsọ. 89.1, ìkànnì aláǹfààní tí ń jíṣẹ́ fún gbogbo ẹ̀dá pọ̀.
Ẹ káàbọ̀ padà níbi tá a ti rọra bomila díẹ̀ ní kékeré, kó má lè lálejò, kó lè rí bó ṣe yẹ kó rí. Abala tá a wà yìí, abala fìjìláńtẹ́ la pè é. Ọ̀rọ̀ nípa ètò ààbò òun ni à ń sọ ní abala tá a dé yìí. Ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀ nípa ètò ààbò, torí wípé ọ̀rọ̀ ètò ààbò lásìkò tá a wà yìí kì í ṣe nǹkan tẹ́nìkan ó káwọ́ mọ́ra tí ó máa sọ wípé kò kàn mí. Ó jọ kàn wá ní o, ó jọ kàn wá ní o. Ọ̀rọ̀ kan lẹ̀kan bá lé, ó ti kan jẹ́jẹ́ mo jókòó mi báyìí. Kò sí wípé èmi jókòó jẹ́jẹ́ mi, ẹ má dá sí mi o. Gbogbo wa lájọ dá sí ọ̀rọ̀ ètò ààbò. Kí ni ìwòye yín? Kí ni àríwísí yín? Kí lẹ ṣàkíyèsí ládùúgbò yín? Àwọn ènìyàn wo lẹ rírí ládùúgbò yín tí wọ́n ń lọ, tí wọ́n ń bọ̀? Ẹ jẹ́ á sọ fún àwọn àgbààgbà láàrin ìlú. Ẹ jẹ́ á fi tó àwọn agbófinró wa létí. Ẹ jẹ́ á fi tó àwọn ọmọ ìgbìmọ̀ ìlú létí, torí wípé kò súnmọ́ ni kò súnmọ́ mi, ó máa ń dòòrè ká ni. Ọlọ́run ó bá wa ṣe ètò ààbò orílẹ̀-èdè yìí kó tí ó dúró bó ṣe yẹ kó dúró. A ti sí ojú òpó kalẹ̀ báyìí. Àwọn ẹ̀ṣọ́ aláàbò agbófinró wọ́n ń gbọ́ wa. Abala yìí gan labala wọn. Wọ́n fẹ́ mọ information tí ẹ fẹ́ fún àwọn lórí iṣẹ́ tí wọ́n yàn láàyò. 070477064. Hello, hello, ẹ káàárọ̀ o.
Hello, ẹ ti wọlé o.
070477064, 070477064 ní ojú òpó tí ẹ fi bá wa dá sí. Ọ̀rọ̀ ètò ààbò ni à ń sọ lábala tá a dé yìí. 070477000
64.
070477064 ní ojú òpó. Hello.
Hello.
Hello, ẹ káàárọ̀ o. Ọlọ́run ló ń ṣètò. Orúkọ yín?
Ọ̀rọ̀ tó lọ fẹ́ dá orúkọ mi ní Àbáyọ̀ Ògúndépò.
Láti ìlú wo?
Nípa ètò ààbò, àsìkò tí ọdún bọ̀ yìí, kùrukùru ti dé. Abẹ gbogbo àwọn ọlọ́kọ̀ pátá tí wọ́n jẹ́ ilé ìmútò wọn máa tẹ̀. Torí kùrukùru, torí pé lẹ́yìn mọ́tò bá tẹ̀, tí mọ́tò tí ń bọ̀ lẹ́yìn òsì pọ̀ lù wọ́n, ẹlòmíràn ní mọ̀ àjọ̀dún ayọ̀.
Àmín o.
Ìkejì rẹ̀ ní oríta BHS tí roundabout tí wọ́n ṣe yẹn, àwọn ọ̀pọ̀lọpọ̀ ọkọ̀ yẹn wọ́n ń Àwọn tó lẹ́gbẹ̀ẹ́ yẹn, ọlọ́kadà míì lè máa.
BHS ìlú wo?
Ìlú wo lẹ ti ń pè, bàbá?
BHS ìlú wo?
BHS òkè o.
Ẹ̀hẹ́n, BHS wà ń Ṣakí, ó wà ń Gbòó, ó wà ní. Ẹ̀hẹ́n, à ń gbọ́ yín báyìí.
Ó wà ń lérò gan.
À ń gbọ́ yín, a ti gbọ́ yín yé. Àsìkò kùrukùru la wà yìí, kùrukùru tí ń bọ́ sí ojú ọjọ́. Ẹ̀yin ọlọ́kọ̀, ẹ jẹ́ kí ọ̀yẹ́ máa là dáadáa kó tó di pé ẹ paná tẹ́ ẹ bá jáde ní ìdájí. Àkíyèsí tí wọ́n pa wá yìí fún ìlera àti fún ààbò ara wa náà ni. Ọlọ́run ò ní jẹ́ ká dẹni àná o, a sì ní dẹni àná. Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sà, pètò.
Àdúpẹ́. Orúkọ yín?
Túnjí ló ń sọ̀rọ̀ láti oríta Òkè Ògùn náà.
À ń gbọ́ yín sà.
Ẹ dákun, àwọn ọmọ kan ń bẹ tó kù díẹ̀ káàtó fún ní àdúgbò, bóyá látara ìmúkúmu ni, tí wọ́n sì jọ ń gbélé pẹ̀lú àwọn èèyàn. Bíbù mo gbọ́ pọ̀kan tún lu ọ̀kan mú bàbá ẹ̀ tó fẹ́ lu bàbá ẹ̀ pa bóyá bíi last month.
Nílùú wo?
Ìgbésẹ̀ wo la fẹ́ gbé?
Nílùú.
Yìí náà ni. Ìgbésẹ̀ wo la fẹ́ gbé pẹ̀lú àwọn ọmọ bẹ́ẹ̀ táwọn òbí wọn náà ń wọlé tó sì ń jọ ń gbé?
Ẹ kí ni ìgbésẹ̀ tí òbí tó bí irú ọmọ bẹ́ẹ̀ Kí ni tí wọ́n gbé?
Wọ́n gbé?
Ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí mi, wọ́n ní àwọn ti gbìyànjú, àwọn ti gbìyànjú, but tí wọ́n jọ ń gbé náà ní kí ní ẹ̀ bá tún wá dé sọ́mọ yẹn, ó máa ń di wàhálà gidi gan ní àdúgbò tó sì máa affect àwọn àdúgbò míì náà. Ẹ dákun, ẹ bá wa ṣe iṣẹ́ lórí ẹ̀. Ọlọ́run dà wá láàmú.
Ìgbésẹ̀ tí èmi lérò tí wọ́n lè gbé òun ni kí wọ́n wá ọ̀nà láti ṣe ìtọ́jú irúfẹ́ ọmọ bẹ́ẹ̀.
Abẹ́rẹ́ ọ̀nà méjì ló pín sí. Àwọn òbí ní iṣẹ́ tí wọ́n ṣe, bẹ́ẹ̀ sì ní irú àwọn ọmọ tá a bá mọ̀ pé wọ́n mú ìmukúmu, tí wọ́n ń jẹ ìjẹkújẹ ládùúgbò tàwa, a lè lọ rí àwọn àjọ NDLEA ká fi tó wọn létí. Wọ́n wá ṣe àwọn iṣẹ́ ìwádìí láwọn àdúgbò ọ̀hún. Àwọn tó bá rí i pé wọ́n mú ìmukúmu, wọ́n jẹ̀jẹ̀kújẹ, wọ́n lè kó àwọn míì tí wọ́n bá fẹ́ kó. Ìjẹkújẹ ó máa ń yéèyàn lórí. Tó bá sì ti bẹ̀rẹ̀ sí í rí bẹ́ẹ̀, ẹjọ́ tí ò bá di nǹkan míì tó jẹ́ pé àwọn tí ò rà ni wọ́n máa sanwó nǹkan tí wọn ò tiẹ̀ mọ̀ ń pa ẹ̀, àwọn nǹkan ló máa ń padà ń ṣẹlẹ̀ tí tá bá kẹ́fì àwọn tí mùmúkùmù ládùúgbò wa, ẹ jẹ́ á fi tó àwọn àjọ NDLEA létí. Mo sì mọ̀ pé àwọn àjọ NDLEA wà nílùú òkè wa yìí. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣiṣẹ́ láàrin àwọn agboolé, gbogbo àwọn jọ́ngújọ́ngú, àwọn agbègbè. Ẹ jẹ́ àṣiṣẹ́ wa, iṣẹ́ tíjọba gbà wá fún nìyẹn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, àwọn ọ̀nà tí a lè gbà.
Sọwárí eléyìí, ó ti di ó ti hẹ̀rẹ̀ǹtẹ̀ torí pé wọ́n ní ó ti ń lu bàbá rẹ̀.
Tí ń lu bàbá, tí ń lu ìyá.
So ẹni tó lu bàbá rẹ̀ nínú ilé yóò padà lu àwọn ará àdúgbò náà.
Ẹ̀rù ò ní bà wọ́n.
Ó di pé kí ìgbésẹ̀ àkọ́kọ́ ni pé kí wọ́n wá ọ̀nà láti tọ́jú rẹ̀. Eléyìí náà látó fi ń pàrọwà sáwọn òbí, pàápàá jùlọ ẹ̀yin ìyá wa, ẹ má bínú o. Hey, ẹ má fọwọ́ ra ọmọ lórí nígbà tó wà ní ẹja tútù tó ṣe é ká.
Tó bá ti gbẹ.
Ẹ bá ń fi kalẹ̀, ẹ ti dójúlé jù, ẹ ti dójúlé jù, ṣé kinní.
Ọlọ́dún ìjọ mọ̀ pé nìkan sọ̀rọ̀ kan fún mi ní ọ̀sẹ̀ tó lẹ́nu yẹn, jẹ́ kí n mọ̀ wípé àwọn òbí kan wà o, kò sí bó ṣe fẹ́ fọwọ́ kan àwọn ọmọ wọn, wọn ò ní jẹ́ kó nà án. Ìwà tí ó sì dá ní.
Sórí Tí irúfẹ́ àwọn ọmọ bẹ́ẹ̀ tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní hu ìwàkuwà látara àmukúmu, torí pé ọmọ tí òbí ò bá lè bá wí, tí òbí ò sì jẹ́ kí àwọn ẹni tó tó bá ọmọ bẹ́ẹ̀ wí kí wọ́n bá wí nígbà tó wà ní kékeré, oríṣiríṣi ìwàkuwà ni ó máa wù, torí pé kò ní ní olùbẹ̀rù kankan. O gbọ́ tí wọ́n sọ wípé ọmọ ò ní ẹni tí ń bẹ̀rù, ọmọ rà ó sì dín. Ọmọ tí ò bá ní ẹni tí ń bẹ̀rù láti kékeré, tó bá hùwàkuwà, ẹni tí ó kọ́kọ́ jẹ́ ń bẹ̀ náà ni àwọn òbí rẹ̀. Bó ṣe jẹ́ wípé ọmọ tó bá dára, àwọn òbí ẹ̀ náà ni ó kọ́kọ́ jẹ́ ń bẹ̀ o. Bẹ́ẹ̀ náà ni ọmọ tó bá ya ọmọ ìpáǹle tó padà di ọmọ tó jẹ́ pé ń dàdúgbò láàmú, àwọn òbí rẹ̀ náà ni ó kọ́kọ́ fojú dánrin o. Ẹ jẹ́ ká mójútó àwọn ọmọ wa.
Nígbà tí ọmọ wà ní ẹja tútù tó ṣe é ká tó ṣe é bá wí, ẹ̀yin ìyá wa, ọ̀dọ̀ yín ni ó fìsí jù o níbi eléhùn, ẹ má bàa nà o, ẹ ti dójúlé jù sóhun nìkan ni. Tó bá sí bọ́ tòní bọ́ ní dà o. Ẹ jẹ́ ká mójútó o, pàápàá jùlọ ní àdúgbò tí wọ́n wí yìí. Ẹ̀yin ará àdúgbò tí apá àwọn òbí rẹ̀ ò bá ká mọ́, ẹ fi tó àwọn ìgbìmọ̀ àdúgbò létí, kó má jẹ́ yí pé yóò padà ṣe ikú pa àwọn èèyàn o, torí wípé à ń kà nínú ìròyìn irúṣẹ́fẹ́ ìṣẹ̀lẹ̀ báyìí ó ń jáde. So gbàgbé wípé akàròyìn kan sí ọ̀sẹ̀ tó lọ ni tí òbí lọ́ọ́ fi ẹjọ́ sun àwọn civil defence yìí pé kí wọ́n wá bóun mu. Civil defence ló kọ́kọ́ ṣe ikú pa o. Ẹ jẹ́ ká mójútó nǹkan tó yẹ ká mójútó. Hello. Ẹ káàárọ̀, orúkọ yín o.
Abẹ́rẹ́ kéré.
Ẹ káàárọ̀ o.
Tura olúwa oyè ọ̀dọ́dọ̀ láti wèrè àpètù àdìtẹnugbó ara àdúgbò àwọn.
Àṣẹ o.
Sọ̀rọ̀ ètò ààbò iná ìlú fẹ́ sọ káwọn ìjọ ìjọba kí wọ́n dákun. Wọ́n máa wo àwọn ọkọ̀ tó bá ń kọjá, ọ̀pọ̀lọpọ̀ oríṣiríṣi àgbọ̀ tí ò ti sọ lórí afẹ́fẹ́ báyìí tó ti ń wọlé sáwọn àdúgbò wa yìí. Wọ́n dákun, wọn máa bá gbìyànjú kí wọ́n máa ṣẹ̀ṣẹ̀ àwọn ọkọ̀ tí bá ń kọjá náà tó wọ́n dákun lọ́wọ́ lọ́wọ́ àníta mú kíní iná ni wọ́n tún Ìbàdàn ni wọ́n ti dé yìí, wọ́n ti káàkiri o, wọ́n dákun wọ́n ṣàánú wa o, ànídààmú kíjọba ọdẹ bá mójútó wọléwọlé tí wọ́n sọ iná àwọn náà nídìí ẹ̀ ara ànúgbà lè ṣe yín ò ní jóná o.
Àmín o.
La hawla wala quwwata.
Ilà bilali azim. Ẹ ṣé o. A ní láǹfààní láti gbé ìpè kankan mọ́ báyìí nítorí àwọn iṣẹ́ tí a fẹ́ jẹ́ lẹ́yìn ìròyìn àjẹmọ́nà àti abala fìjìláńtẹ́ èyí tí a wà yìí. À ń rọ̀ yín lẹ́ẹ̀kan sí, ẹ̀yin aráalé, wípé ẹ dákun, ẹ dákun sà, ẹ dákun mà, ìkéde àti ìpolówó ọjà yín, ẹ gbé wá. Ohun ẹlẹ́lẹ̀, ohun ẹlẹ́lẹ̀ la fi sọ o, ohun pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹ dákun sà, ẹ dákun mà, ẹ dákun gbogbo ẹ̀yin èèyàn wa. A ti mọ̀ wípé ẹ̀ ń gbádùn wa lóòótọ́, ṣùgbọ́n ìpolówó, ìkéde àti
Ó ṣe ìkíni gbogbo ẹ̀ ó ṣe pàtàkì.
Ẹ máa gbé bọ̀ wá sọ́dọ̀ wa ń bí. Ẹ mọ̀ wípé láti ìdájí látago 5 láti wà lórí afẹ́fẹ́ di bí aago 11 Alẹ́.
alẹ́.
Ẹ rí i pé owó ni dísù, ẹ̀rí ìtura ń ṣẹ́jú kẹ́lú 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 kẹ́lú.
Mò ń rọ̀ wọ́n ará
ń ka ń kàkà. Káì, ọmọ ọlọ́mọ, ọmọ ọlọ́mọ láàrin èrò.
Kí ni gbogbo tó ń sọ nísìnyí?
Mo ní kí wọ́n mọ̀ ń rọ̀ àwọn aráalé ni.
Ọ̀dà rọ̀ wọ́n dáadáa, ẹ̀yin
Ẹ̀yin aráalé, ó ti kí n tún rọ̀ wọ́n àbí? Ẹ dákun sà, ẹ dákun mà, ìkéde ìpolówó ọjà yín, ẹ gbé wá, ká fi ọ̀tún, ká fi wẹ òsì, ká fi òsì.
Christmas Carol ní bọ̀ yẹ yín ilé ìjọsìn, ó yẹ ká ti máa rọ́wọ́ yín. Ìsọjí ìparí ọdún lóríṣiríṣi wà sí ìta gbangba, ó yẹ ká ti máa rọ́wọ́ yín. Àti ìrí nǹkan kan, àti ìrí nǹkan kan, ẹgbẹ́ wa ọ̀rọ̀ wa má dàbí àti ìrí nǹkan kan.
Àti ìrí nǹkan kan, àrọ́wọ́ yín o.
Àti ìrọ́wọ́ yín, ẹ̀yin ará ilé.
Àrọ́wọ́ yín, ẹ̀yin aráalé o.
Ọlọ́run ṣàánú.
Ọlọ́run ṣàánú ẹ̀.
Ẹ máa fi àsìkò yìí kí ọ̀gá wa níkànnì, ẹni tó ń rí sí gbogbo ètò tó ń jáde níkànnì 689.1 FM, Ọláyẹmí Oyèlékè. Òní ni wedding anniversary wọn tí wọ́n ní àwọn pé ọdún 17.
Bàbá oníbàbá.
Nínú ètò ìgbéyàwó.
Ó ti lọ fìrò.
Ó ti lọ fìrò.
Ó ti lọ fìrò.
Ó ti mú tilẹ̀kùn lẹ́yìn lọlé.
Allahu Akbar, ó ti lọ fìrò.
Akínyìn o, happy wedding anniversary. Bákan náà, ìkan lára àwọn òṣìṣẹ́ wa tó ń ka ìbò ń bí, Gloria Ògúnbọ̀dé, onígangan náà tún ní wedding anniversary àwọn parents títí ẹ̀ náà. Òní gangan náà ni.
Àwọn wá ṣe tó jẹ́ kí Gloria bọ́ ta pòkì.
Àwọn tó wá ṣe 28 years anniversary ní ti àwọn mọ́mì tiwọn táwọn ń ṣe o, 28 years ní àwọn ṣe.
Olúwa ṣeun.
A kí gbogbo yín o, happy wedding anniversary. Lágbára Ọlọ́run, nínú ọlá àti ẹ̀mí gígùn òun ni ẹ fi bára yín gbé. Ikú ò ní já yín gbà o. Ẹ̀yin náà tí Ọlọ́run wá ti fún yín tẹ́tí ní àwọn ọmọ, àwọn ọmọ yẹn wọ̀n ní ṣẹ́kú mọ́ yín lójú o, àwọn náà sì tọ́jú yín. Ẹ jẹ́ máa fi àsìkò yìí dágbére lórí ètò Àjímúná fún ti àárọ̀ yìí títí di aago 9:30 sí aago 10:30 tájọ pàdé lórí ètò Six Saturday Extra. Èmi ọmọ ní ká ní olówó lọ́rẹ̀ẹ́ nílọ́rẹ̀ sọ pé kó ta ni lọ́rẹ̀ẹ́ o, nítorí ẹ̀ lèmi Ìtúrọ̀lúwa ọmọ Adéníjì ṣe fi àsìkò yìí dágbére fún gbogbo ẹ̀ lólùfẹ́ wa wípé ó dìgbà.
Tó bó ṣe jẹ́ náà lẹ́gbọ́n òun, gbogbo èèyàn ará lé, adúpẹ́ lọ́wọ́ gbogbo yín wípé ẹ farabalẹ̀ láti bá wa gbọ́ ìròyìn àjùmọ̀ná àti abala fìjìláńtẹ́ ní àgbọ́yé àti àgbọ́wò ní àárọ̀ yìí.
Àṣìgbọ́ àti àṣìṣọ kò ní ṣẹlẹ̀ sí wa, bẹ́ẹ̀ ni kò ní ṣẹlẹ̀ sí ẹ̀yin náà o. Ẹ̀yin tẹ̀ sì ti ń polówó ọjà ní ìkànnì wa níbí, àmì iṣẹ́ rẹ̀ ọwọ́ sí yín, ẹ̀ káre láyé. Ẹ̀yin tẹ̀ tí ìpolówó ọjà, ẹ̀yin náà ẹ wá dán ìkànnì wa wò, kẹ́ ẹ mọ̀ wípé nǹkan bẹ́ẹ̀ ń bì kan ó ju bì kan lọ. A ó tún máa pàdé lórí ọ̀kan ọ̀jọ̀kan àwọn ìròyìn àti ètò. Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ lórúkọ mi, mò ń dágbére lórí ìròyìn àjímọ́ná fún títí òwúrọ̀ òní wípé níbi orí mi ò ti là, ẹlẹ́dàá mi ò máa ṣáì gbémidébẹ̀ dandan. Ìpàdé wa yóò tún di ìgbà kan o, ó dìgbà.
Ojúlówó ohun tó yọnu ìdodo nídajì ara. Ship 89.1 FM ní gbogbo ènìyàn ń polówó ọjà tí wọ́n fi ń jèrè rẹpẹtẹ. Olókoòwò ńlá, olókoòwò kéékèèké, ẹ máa bọ̀, ìrọ̀rùn ló bá dé lọ́dọ̀ tiwa. Èrè lobìnrin ń jẹ lábọ̀ ọjà. Ẹ bá wa dòwò pọ̀ kẹ́ ẹ jèrè rẹpẹtẹ.
Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Ìsọjí àdúrà ọlọ́jọ́ 7 fún ti ọdún 2025 pẹ̀lú àkòrí "Olúwa má jẹ́ n fẹkún parí ọdún, má sì jẹ́ n fẹkún wọnú ọdún tuntun", eléyìí tó wà nínú ìwé Psalm 124 verses 1 through 8 àti Psalm 90.